Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our
سلام على أصل الوجود محمد. سلام على أصل الوجود محمد. ومن كان نورا قبل آدم مسفرا، له سجدت كل الملائكة إذ رأوا على وجهه نور النبي تكررا.
Ajétúmọ̀bí.
ولم يروا إبليس ملعون ربه، لذلك لم يسجد له فتكبر.
Bá a bá fi kéwú dára ní àárí fi dára.
لذلك لم يسجد له فتكبر.
Bá a bá pẹ́ ní nítorí ọ̀rọ̀ Ọlọ́run, àríbi pẹ́ sí.
أصلي على الهادي النبي محمد.
Ẹ sì yóò bá ní Muhammad.
أصلي على الهادي النبي محمد. سلام على من خص بالمجد أحمد.
Ajétúmọ̀bí dúró ná.
فإن شئت أنت حياة حياة نسيفة، تزين بأخلاق النبي محمد.
Kéwú àfáà ẹ̀yà tó kó tó kọ́ ọ̀nù.
نبي تفوق البدر طلعت فما
Inú mọ́tò tá ń lọ Kánò. Kéwú tí àyà kọ́ ọ̀nù.
رأيت بريئا فاقه في تجردي.
Ajétúmọ̀bí dúró ná, ibi tá a wà yìí ilé àfa wa àgbàlá wa.
أكرمكم الله.
Ilé bàbá wa àgànná la wà yìí.
الله أكبر.
Àwa ṣe wá sí. Tọ́ba ṣe pé ń bò mí ni àyípa wa ṣe wá sí torí tá a fẹ́ wíyé wa.
نبي تفوق البدر طلعت فما.
Afa Abdullahi Alẹ́ Agina ọ̀tàfẹ́ kálùbáríkà wọ́ pọ̀ sí ló fi ní ká wá ṣàdúrà.
نبي تفوق البدر طلعت فما.
Gbogbo ẹ̀yin àfa tẹ̀ ń bẹ́ ń jòkó, gbogbo yín ni mo kí.
الله.
Pátápátá ń yọ ẹnìkan lẹ̀, àmì ní ojú ra wọn lọ́nu wa nísìn, àmọ́ kálukú náà mọ̀ pé èmi ìṣẹ́gbẹ́ yìí tí mo jókòó tì. Gbogbo yín pátá ni mo kí.
الله.
Gbogbo ẹ̀yin aláwọ̀ọ́dù wa, ọba tó ní kẹ́ ẹ ṣe déédéé gbà tí wọ́n fi ń yàn yín ní nǹkan lágbo ànábì Muhammad.
صلى الله عليه وسلم.
Ọlọ́run ò ní fẹ́ kún pamọ́ sínú dúkìá yín.
آمين.
Àtọ̀rẹ́ mi ààrẹ ògèlè tó ti lọ àti gbogbo àwọn tó wá tí wọ́n tún lòdì mí tí wọ́n ti lọ, ní tí mo tọrọ fẹ́yìn tí mo bá ń kalẹ̀ yìí, Ọlọ́run ó ṣe bẹ́ẹ̀ fáwọn náà.
آمين.
Ẹ̀yin Ansaru Islami obìnrin.
الله أكبر.
Àwọn ọmọ bàbá wa Alhaji àgbà nù.
الله أكبر رحمه الله تعالى.
Ọlọ́run wọlé Alhaji àgbà táwa tẹ̀lé tá a sì kú odò ní tá a sì ní kú odò la, ẹrú ilé Alhaji àgbà ni wá àtàwọn àrọ́mọdọ́mọ wa.
الله.
A fi ẹrú lé ọmọ lọ́wọ́ ni pé ẹ̀yin náà bẹ̀rẹ̀ ẹrú tí ń lé Alhaji àgbà. Ọlọ́run wọlé abẹ́ gbogbo ntẹ́yìn náà bá bí wájú ni wọ́n máa wà.
آمين.
Ẹ̀yin àfa mọ̀kẹ́yìn náà.
الله.
Àfa wo náà àbí kéèyàn sọ ní tí ọba wí ní ìlú ni báwọn náà bá ti wà ní jòkó báyìí.
الله.
Ọlọ́run nípa yín lẹ́kún.
آمين.
Gbogbo ẹ̀yin ọmọ ìyá wa tẹ́ kí wa káàbọ̀, àwa kọ́ lẹ̀ ń kí.
الله أكبر.
Àwọn Alhaji àgbà, àfa àgbà, àwọn lẹ̀ ń kí.
لا تنس أصلك.
Ń bọ̀, dákẹ́, dákẹ́. Dákẹ́ náà.
نعم.
Àfa wa olóko bàbá mi tẹ́mi máa ń pè ní dádì mi, ẹ̀ ń dé káwọn èèyàn owó yàn kàn pé Allahu Akbar, dádì mi nù.
Allahu akbar.
Ẹ̀ ń tọ́ bá tún wí lẹ́ẹ̀kan sí yọ wọ̀ àlùjánnà.
Allahu akbar.
Ẹ jókòó dádì mi. Àfa wa Musa Al-Agina, Ìkirè lọ́wọ́ wa tí máa tẹ̀ wọ́n.
Allahu akbar.
Ọlọ́wọ́n nípa yín lẹ́kún.
Amina.
Ọlá bàbá tẹ̀ tara wọn jáde.
Àmín.
Àfa wa ń lè gèrè, àfa wa gbà ń lè gèrè, àfa wa kejì ń lè gèrè, àfa wa Abubakar Elehoro Muhibbu Sheikh.
Allahu akbar.
Ọlọ́wọ́n bá wa pẹ̀lú gbogbo yín.
Amina.
Bàbá wa ní ìrè lágbàjì, wàláyé mo kí yín, máa dákọ̀ wọn, máa dákọ̀ wọn fún mi. Bí n bá wíyí wọn náà ti bá ṣe bá tí àmọ́ ti ṣe wá sí. Gbogbo àwọn bàbá wa ń lé òré, ọlọ́wọ́n bá tọ́jú yín. Àwọn tẹ́ ẹ gbapò fún, ọlọ́wọ́n bá wa kẹ́ wọn.
Amina.
Àfa wa láyé àkí wọn, gbogbo wọn la ti kí. Ìmáàmù wa Sharafuddin Òtúkókó Àlà Adabi, ọmọ bàbá wa Alhaji àgbà.
Allahu akbar.
Mo kí yín púpọ̀. Wọn ò kúrò lẹ́yìn bàbá dòní, kò sì ní kú. Òun náà tún wá fà àwọn ọmọ ẹ, ó tún wá kó àwọn ọmọ ẹ wá bẹ̀ pé à àníbi mo ti ṣe ríre lára Alhaji àgbà yìí, ẹ̀yin náà ẹ kọ́ rí bẹ́ẹ̀.
Allahu akbar.
Lágbára Ọlọ́run, irú Alhaji àgbà Ọlọ́run ó yọ́nú àwọn ọmọ rẹ̀.
Àmín.
Wala la ilaha illallah. Ẹ akí bàbá wa lé àgànná, ẹ̀yin lé àgànná, à ẹ sọ nǹkan nu. Bàbá wa àgànná, àáfà tí ò sí pé bẹ́ẹ̀ bá dọ́dọ̀ wọn, wọ́n ẹsẹ̀ máa gbé ntọ́ ọba wa yìí, ẹ bóòlà ntọ́ ọba wa ń bẹ́ ńlẹ̀ ni.
Allahu akbar.
Obìnrin ò sì ní wádọ̀ bàbá àgànná àfikọ́ ọmọkọ rẹ̀ dání.
Allahu akbar.
Ọkọ rẹ̀ gbọ́dọ̀ mọ̀ sí. Ẹ wo bàbá mélòó orú wọn la wá rí tí wọ́n máa béèrè pọ́kọ rẹ̀ dà. Àgàgà tọ́lọ́run bá tiẹ̀ sóbìnrin ọ̀hún tọ́lọ̀ ní àyà àfọ̀gbànú àyà ní sọ́ọ̀mọ́ lọ́lọ́ fẹ́ bí níbi àyà náà láti bẹ̀rẹ̀. Alájà wa àwọn náà wúra wọn o.
Alaridu tahaya iza ma asha limuha.
Ẹ orí wí ọmọ kí wọ́n sọ pé àbò ńlá òun bẹ ní ẹ ọyá ayé ọlọ́jẹ wí bó ti wí hun.
Alaridu tahaya iza ma asha
Ó tún rí wí náà, ó wí ọ̀gbọ́n ni. Sọ ọgbọ́n ti ń wí.
Alaridu tahaya iza ma asha alimuha.
Mata yamuti alimu minha yamuti tarafu.
Mata yamuti alimu minha yamuti tarafu.
Ọ̀rọ̀ bàbá gànà nù. Bí irun wọn bá ń kú, wọ́n ti kú ni. Ilẹ̀ ó sì di ilẹ̀ aṣálẹ̀, ilẹ̀ ó sì di ilẹ̀ òkú. Àmọ́ bí irun wọn bá ń ṣẹ́kù láyé, ilẹ̀ ó sì máa sẹ̀mí. Níjọ́ wọn ti lọ, ẹmúrú bàbá gànà wà ládùúgbò ni. Mọ́ sì wá gbọ́ o, ń bọ̀ wá pé àfáàn bàbá tiẹ̀ náà. Kò dàbí bàbá gànà. Bọ́n bá ń sunkún, bàbá gànà ó sì máa bọ́ sunkún. Bára bá ní ara ó sì máa ní bàbá wa gànà. Bọ́ ọ bá dààmú, ó sì rí bàbá gànà náà nínú dààmú. Àfikọ́rọ̀ rẹ̀ ó yanjú. Ọlọ́run bá wa kẹ́ bàbá gànà.
Àmín.
Ọlọ́run bá wa gẹ́ bàbá wa gànà.
Àmín.
Ọlọ́run bá wa yááfì bàbá wa gànà.
Àmín.
Ọlọ́run bá wa gbàbọ́ bàbá wa gànà.
Allahumma àmín.
Má balẹ̀ bàbá wa gànà jẹ́ Ọlọ́run.
Àmín.
Má dalẹ̀ bàbá wa gànà ru Ọlọ́run.
Àmín.
Má sọ̀lẹ̀ bàbá wa gànà dahoro Ọlọ́run.
Àmín.
Ọlọ́run tí bá bàbá wa gànà ṣe gbogbo ọmọ àfáà ni wọn. Ẹ̀yìn ò lè tán lọ́dọ̀ bàbá gànà, àfáà ni gbogbo àwọn ọmọ. Gbogbo ntọ́wọ́ jáde lára bàbá gànà, ọkùnrin ni obìnrin ni, dákun Ọlọ́run, dákun Ọlọ́run, jáyé yín ó dùn ju ti bàbá gànà lọ.
Àmín.
Ẹni bàbá wọn sáàmì Ọlọ́run síbẹ̀ fáwọn náà lé wa.
Allahumma àmín.
Èyí ń dúró bá wọn. Mo kí dáàdi mi Musa lè agánná lè kàn sí. Ẹ̀yin la wá bá, ẹ̀yin la wá bá, ẹ̀yin la wá bá.
Àfa yàyà àníjọ́rọ̀ ọwọ́ pọ̀, àwọn èèyàn ti jókòó pẹ́. Àníjọ́rọ̀ ọwọ́ pọ̀, àwọn èèyàn ti jókòó ti pẹ́. Ayé náà la wà nú ẹ̀ yìí. Mọ́sàdúrà fún bàbá wa Ahmed Rifai, bàbá wa lábìkanu ńlẹ̀ abikan rọ̀dí Allahu ta'ala alayhi, wàlíyé Ọlọ́run kan túnú, wàlíyé Ọlọ́run kanu. Gómìnà kan kọjá ní ìyìn ní dákọ̀ gómìnà náà, ó sì dọ́dọ̀ bàbá, ó ní owó ni. Bàbá ní èyí tẹ̀mí ń bẹ lábẹ́ àwọn ní a ti ṣe léyìí, a máa gbé lọ tún lọ wọ àwọn míì tí araba níjọ àwa lọ. La ilaha illallah. Àwọn àfáà tó ní sàká ni wọ́n gbélé ọ lọ́wọ́, ó sì kọ́ ọkọ lójú ẹni ó gbé sàká wa ń pè yẹ 6 million yìí náà tó yọ kárí wọn. Ó ń tọ̀ ń lọ dé ńlọ ná mọ́tò ń sọ méjì ni ẹ wo sàká ọwọ́ ara ru mọ́tò òun tán ọ̀run lọ lọ́nà ẹ̀yẹ ń kọrin ọ̀wẹ̀ bí ó sì tẹ́ jáde òun kílíà rẹ̀ dànù. Wọ́n wá ń pápá kan ò sí mọ́, àwọn ń pẹ́ rúrin wo lórin yìí. Ọlọ́run yọ sàká lára rẹ̀ nù. Bàbá wálé abíkan wàlí yìí Ọlọ́run kanu, Ọlọ́run bá wa kẹ́ wọn.
Amina.
Ìtọ́lọ́run tó wá ṣe fún bàbá wálé abíkan, mo tún wá rí ara ń bẹ̀. Gbogbo ọmọ táwọn náà tún bí àáfàá ni wọn. Ẹ̀ barika alifa ti ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lónìí tó sì rí Asheikh Adam Alimarikasi yọ mọ̀ pa bàbá abíkan wọ́n bímọ. Bẹ́ẹ̀ bá wá wo Sheikh Adam abikan, òun ò yàtọ̀ sí bàbá. Bọ́lá òun ti ṣe lẹ́yìn àwọn àáfàá tó bá ṣe dáadáa nù. Àwa àáfàá tòní èwo la ṣe? Àwa àáfàá tòní àáfàá yàyà.
Allahumma.
Àdúrà ni mo wá ṣe. Ọlọ́run.
Zidi rahmataka li shaykhina.
Alẹ́kùn rẹ, ìkẹ́ rẹ, ìgẹ̀ rẹ, ìyọ́nú wọlọ́run lè kún fún bàbá wa.
Muhammad Kamaluddin al-Adabi.
Bàbá tó dákọ̀ ní náà ni kọ́lọ́mbà ṣàlékún kẹ́ fún wọn.
Alladhi sára ala darbi shaykhi.
Bàbá wa alájà àgbà tó tẹ pé lórí masi àbí àfa rẹ̀ náà ló gbẹ́sẹ̀ lé. Bàbá wa alájà àgbà gbẹ́sẹ̀ kó lórí orí ìrìn àfa àgbà.
Fil wa'zi wa ta'limi.
Bẹ́ẹ̀ bá wo wáàsí bàbá wa alájà àgbà, wọn ò yà kó lẹ́yìn àfa àgbà àfa wọn. Bẹ́ẹ̀ bá wo ká kọ́yàn kéwú, bá alájà àgbà ti ń kọ́ wọn, bá àfa àgbà ti kọ́yàn.
Wa wada'a lana usluban jadida.
Wa wada'a lana usluban jadida. Bàbá alájà àgbà wa fi kalẹ̀ fún gbogbo àwọn ọmọ kéwú ẹ̀ àtàwọn àrọ́mọdọ́mọ kéwú títún bọ̀. Ìlànà dáadáa, method dáadáa. Bẹ́ẹ̀ bá yíra yín o, ẹ bọ̀wọ̀ ara yín. Ẹ̀rí bá fún ilé horo dé. Mo dìde àti àfa àgbà nù.
Allah.
Ti pé mo jù lọ kọ́, àbí ti pé kò tó mi kọ́, àmọ́ mo dìde fún pé bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ bàbá wa Alhaji àgbà nù ni.
Wa wada'a lana usluban jadida.
Bàbá fi mẹ́tọ́ọ̀dì dáadáa kalẹ̀ fún gbogbo àwọn ọmọ kéwù wọn. Ọlọ́run kó kẹ́ bàbá wa Alhaji àgbà.
Àmín.
Ọlọ́run kó kẹ́ bàbá Lágége. Torí àwọn èèyàn mọ̀rọ̀ gbọ́gbọ́ wọn nìyẹn. Kọ́lá kó ṣàdúrà fún bàbá Lágége. Mi bá dákọ̀ àfa, mi bá dákọ̀ àfa mi, mi bá ti ṣàdúrà fún àfa tiwa, mo ti ṣàdúrà fún wọn. Wọn èyí sáà sọ̀tá. Nígbà àwọn èyí sọ̀tá. Bàbá Lágbàjì Ọlọ́run bá kẹ́ wọn.
Àmín.
Gbogbo àwọn afa tó ti lọ ta àmọ́ pẹ̀lú mi ta bá mi láyé, Ọlọ́run bá kẹ́ gbogbo wọn.
Wa qudwatan hasanatan.
Bàbá Alhaji àgbà wa ń jẹ́ fún gbogbo ayé. Àríkọ́ṣe dáadáa.
Hatta sara sayyidal ulama.
Bàbá wa Alhaji àgbà lu ayé báwọn títí wọ́n fi wá di sayyidal ulama, aṣáájú gbogbo àwọn afa.
Bisaburi.
Pẹ̀lú sùúrù wọn, bàbá ní sùúrù púpọ̀. Ẹ ní gbogbo Ìlọrin, ká sọ pé gbogbo ayé, kò sẹ́ni tó lè sọ pé Sheikh Kamali sọ̀rọ̀ sí mi. Kọ́lá tó bá sọ̀rọ̀ sí wọn, bàbá ṣàdúrà fún wọn ni ládùúrà tó dénú. Bọ́ ọ bá sọ̀rọ̀ sí mi tí mo bọ́ ń jókòó tí mo ṣàdúrà, má sàámi torí pé ní í sẹ́. Èmi yẹn ṣàlàyé àgbà o.
Àkóbàtà Aláàjì àgbà lèmi. Tọ́ ọ bá sọ ní tí ọ̀dà lẹ́yìn mi tí mo sì rí ọ tí mo bọ̀ ọ́ lọ́wọ́ báyìí, inú mi ò dùn sí ọ. Mo kàn bọ̀ ọ́ lọ́wọ́ ni. N tó fi mọ̀ pé inú mi ò dùn sí ọ, ìyìn ní rẹ́rìn kí ọ. Ètò jẹ́ n kílẹ̀ ara mi láyé báyìí, Ọlọ́run ò ní jẹ mí yà lórí ilé yìí torí mo ti kílẹ̀ ẹ̀ látàyè. Bọ́ ọ bá sọ tí ọ̀dà ń pa mi tí mo sì gbọ́ àbí wọ́n sọ fún mi pé àfa àwọn nu àwọn nu nsìkì àmà ní rẹ́rìn salamu aleykum salam. Nsìkì àbí n bá wọn sàrọ̀ pé àfa wa Ọlọ́run ó jẹ́ ọ yẹ yín kò ní yí ọ ni mo wí.
حتى صار سيد العلماء.
Bàbá ṣe báwọn títí wọ́n fi wá dé lérí gbogbo àwọn àfa.
بصبره.
Pẹ̀lú sùúrù Àlàájì àgbà.
وخلقه.
Pẹ̀lú Àlàájì àgbà.
وعلمه.
Pẹ̀lú màlájì àgbà.
قد فسدت مجتمعنا بهذه الأشياء.
Àwọn tí ń bọ̀ tẹ́ fẹ́ gbọ́ yìí, ó wá ba àwùjọ àwa àfa jẹ́ lónìí. Ó ba àwùjọ wa jẹ́ àwa àfa.
عدم الحب بين العلماء.
Asafẹ́kù kánífẹ̀ẹ́ ara ẹni dénúdénú láàrin àwa àfa láyé lónìí.
والحسد.
Àti lára ń bẹ lára wa síra wa láyé ẹ̀yìn àfa.
والكبر.
Mótómótó àwọn èsàrà yín ajù yín lọ ń pa mímọ̀ kọ́dà bọ́lá wọn bá kàmọ́ rẹ̀ ń kún tọ̀dọ̀ àtàrà yìí wọ́n ń pò ju yín lọ pẹ̀lú mímọ̀ bọ́ bá jù lọ pẹ̀lú mímọ̀ ọmọ màkàmọ́ tiẹ̀ lọ́dọ̀ Ọlọ́run.
الله.
Ìmọ̀ wo ló ní? Àbọ̀lọ́run fi ọ́ sáyé àwọn bàbá rẹ̀ wọ́n ń pọ́n ọ lé pẹ̀lú torí bàbá rẹ̀. Ẹ̀ ń tí ọkàn kéwú ń bẹ ládùúgbò àmọ́ ń gbọ́ Ọlọ́run ọ̀tán náà tiẹ̀ ń kọ́.
وسوء الظن.
Ntọ́ tó bá àwùjọ wa jẹ́ lónìí òun ni èrò bú.
يقال الحاسد.
Wọ́n wá wí báyìí pé ẹ̀rọ nílara èèyàn.
لا ينال في كل المجالس إلا زمتا وذلا.
Àbáwálẹ̀ àgìnà onílara èèyàn ó ń lára èèyàn gbogbo òjòkó tó lè lọ láyé kò ní rápọ́nlé ìlà.
إلا زمتا
Èébú ni wọ́n máa bú wàzúlà.
إلا زمتا وذلا.
وذلا. Ìlà zammatan wàzúlàn kò ní rí yìí ní gbogbo òjòkó tó lè lọ láyé àwùjọ tó lè lọ kò ní rí yìí ìlà zammatan wọ́n máa bú ni wàzúlàn àti yẹ̀yẹ́ wọ́n yẹ̀yẹ́ ni.
ولا ينال من الملائكة.
Kọ́dà kò ní rí lọ́dọ̀ àwọn màláìkà Ọlọ́run.
إلا لعنة وبغضا.
Kò tó ní rà pẹ̀lú àwọn màláìkà Ọlọ́run illa la'natan.
وبغضا.
Àfi làánà Ọlọ́run làwọn náà tún máa tọrọ fún. Wàbọ̀ gẹ̀dán wàbọ̀ gidan.
ولا
Wọ́n sì bínú ẹ̀ wọ́n kórì rẹ̀ àwọn màláìkà náà ó he tiẹ̀.
ولا ينال في الخلوة.
Bí n bá tún wà ń bẹ lóhùn nìkan náà kò tún ní rí.
إلا جزعا وغما.
Ìjọ máa rí mímú nìkan ní kíni. Yọmọ wá rí yọmọ faraya wàgàmàn àti ìbànújẹ́ ntí ọmọ rí nù ni èyí ṣe kí ló jẹ́ orí bẹ́ẹ̀ àníyàn rẹ̀ ọ̀dà sáfà ẹlẹ́ẹ̀kejì. Ẹ̀yin àfa lónìí bẹ́ẹ̀ bá dé wá sí ẹ sì máa pa ànábì ní ẹni bá jiyàn di tó bá tayọ ọjọ́ mẹ́ta kò ní lọ́mọ àlìjáná àsáfà tí ó ní wà àlìjáná bẹ́ẹ̀ kánrin báyìí. Bàbá pàdé ara wa lónìí nísìnyí, asalaamu alaykum, aleykum, a máa kíra wa àwọn àdàbí àwọn déhùn àwọn mọ̀rẹ̀kàsí wọn déhùn àwa méjèèjì bá ń bá ń ti ń kíra wa tínú wọ òdùn síra wa bẹ́ẹ̀ ń bo láti wá ara àlìjáná ń sì ń ṣẹlẹ̀ láyé báyìí nísìnyí àákàn kíra wa ní wáàsí tá à ń ṣe ọ̀wá ṣiṣẹ́ lára àwa tá à ń ṣe wáàsí kéwú tá a kí ò ṣiṣẹ́ lára àwa tá a kéwú àtàgbà àtọ́mẹ́kẹ́ kọ̀ lápá rárá. Àwọn ẹlẹ́bọn bẹ́ẹ̀ ńlẹ̀ tá a bá jà àwọn ẹ̀yà Ọ̀ṣun bẹ mọ́sálásí jimá ńjọ́ jimá ẹ lọ ẹ ra àwọn ẹ̀yà Ọ̀ṣun wọ́n pọ̀ tí ọ̀dà àjagun yìí ń àwa àfa wa ń búra wa àwa ń yanra wa lódì àwa ń kíra wa ní ìkí pé mo fẹ̀jẹ̀ sínú èyí tó tọ́ funfun jáde nítorí kíni ẹjẹ́ abira wa léèrè Ẹ ti ṣe wáàsí ẹ̀ ń pa ànábì ṣe báyìí, ànábì ṣe báyìí, ànábì ò ṣe báwọn. Àfa mi fẹ́ lọ wáàsí. Ó ti pèpè pé n bá ti ké inna Allaha wa malaikatahu yusalluna ala nabi tán. Ẹ̀yàn ọmọ kéwì mi. Àfa tá à ń lọ àdúgbò wọn yóò gbọ́ ìyá ńlá ìyá ọ̀rọ̀ lónìí. Ẹ wà àfa. Ànábì wa Muhammad kò ṣerú ẹ̀. Wọ́n pẹ̀lú mi láti ìlú kan wá máa bọ̀ nílọrin wá sọ̀rọ̀, ó sì palẹ̀ mọ́ ọ̀fẹ́ yẹ̀yẹ́ àwọn apá kejì. Ibi òpè ọ sí kìlọ̀ kan ìtàn ọ̀bọ̀lọ̀ sọ̀tàn kú ni. Èyí ṣe tó sọ̀tàn kú tó wá sọ̀tàn tó dá wàhálà lẹ̀ tó wá kọrí sílùú tó ti wá. Kálukú wá yẹn nẹ́nẹ́ pé à kíni ni ń bá wí, àwọn kíni ni wọ́n bá wí. Ẹ̀ wá lọ sọ̀tàn bàbá ń bàbá. Bàbá tó ti lọ tí wọ́n èbí wọ kó tó dẹ̀ ń tọ́ ọmọ kéwù. Anabiwa Muhammad kò ṣerú ẹ̀.
ولا ينال في الخلوة إلا جزعا وغما.
Onílára kò sí tó lè rí, kò síbi tó lè lọ, kò lè rí. Lẹ́yìn kí wọ́n bu, kò sí ní rí kankan, kò sí tó lè rí nígbà bẹ́ẹ̀ lóhùn nìkan. Yóò máa fara yàrá sẹ́ni, yóò máa fara ta fún rẹ̀.
وأما تكبر أصل لكل الهلاك.
Àmọ́ mo tó Tí a bá bí pé takaburu òun nìyá kínní, òun nìpìlẹ̀ gbogbo tí jẹ́ parun. Ah, lágbájá àrímá ẹ̀sìn níbẹ̀ nú ayé. Wọn ní ìgbéraga pọ̀ ni, ìgbéraga rẹ̀ pọ̀. Gbogbo àwọn afáàní kò ń jù lọ. Ẹnu wọn tó kéwọn náà yóò pé kọ sáfà kankan ládùúgbò àwọn ọmọlẹ́yìn tòun. Nítorí ọjọ́ wọn pè dá sọ̀rọ̀ mọ́nù. Wọn máa pa àwọn ọmọ kéékèèké dá sọ̀rọ̀ mọ́sálásí. Abáṣẹ rí fi ń dé báwa sọ̀rọ̀ ṣẹ́jú 15. Wọn náà kéwú. La ìlàhà ìgbéraga lọ́jọ́ wọn yẹn wọn báwọn. Wọn wá fi òun kalẹ̀ kálukú wọn pé à wọ́n tún wá lọ sọ̀rọ̀ sí MC létí. Ẹ pé àbájábárì. Àwọn bàbá wa ní káfá Lukmanu wọn náà sọ̀rọ̀ ṣẹ́jú 15. Ẹ máa wo fún tábẹ́ ṣe fún o pẹ̀lú gbéraga. Àbáwa wọn ní ẹsẹ̀ rábà náà. Ní wáyé tí sọ pé ànábì sọ pé kíní kálukú sì máa ń délé ẹ̀kọ́ kan. Ta ló gbowó dání? Ẹ jẹ́ àlọ́ ta. Ẹ bá rí gbogbo ẹ lọ́wọ́ Ṣètánì ni. Ẹ rí tí Ṣètánì sọ̀rọ̀ ẹ̀dá wájú Ọlọ́run ni. Usjudu li Ádámà fẹ́rí kalẹ̀. Ọlọ́run tó dáa ní sọ bá ń pè fẹ́rí kalẹ̀. Fasajadu illa Ibilisa. Gbogbo màláíkà sì bá olóòótọ́.
Àbá
Ìbílísì nìkan ló dúró báyìí. Àbá ọkọ̀
wastakbara Wa kana minal kafirina.
mọ́tòmọ́tò ló ṣe. Lọ́ba di kèfèrí ọdẹ tó fi gbá borí Ọlọ́run mọ́lẹ̀. Ẹ wà padà sí ibú ti wọlé dé wẹ́rẹ́. Ẹ fẹ́ràn ara yín ẹ̀yin àfa. Ẹ fẹ́ràn ara yín, èmi ti gbọ́n. Bẹ́ẹ̀ni, n bá ti jókòó níbi tí mo rí tó ń bọ̀, tí mo bá ti rí pé ìbọ̀ pé báyìí ló ń bọ̀, èmi náà wà á kan kalẹ̀ bí ògì. Tó bá náwó pẹ̀lú kárí mi nì, kíkan lèmi náà náwó báyìí. Ìní dìde. Kò sí ní tẹ́ ẹ fẹ́ ṣe fún mi, bẹ́ẹ̀ ń ṣàdúrà èlé rí mi ń bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ní kinní kan kọ́lá ń lé wa lájúgbò mi wọn ní gbogbo àwọn àfa ee bàbá ní kí gbogbo owó pé síbàdà ẹ̀ lè rí mi. Ńbẹ́lẹ́ ìní wá kí lọ́wọ́ àgbo ṣe fún mi? Ẹ̀ lè rí mi bí ìyàwó kankan àfi tí n bá ní wá sí mbẹ́. Ẹ̀ lè rí mi bí kómọ kankan. Bẹ́ẹ̀ yẹn sì kú tí n bá ti lọ bẹ̀ lẹ́ẹ̀kan pé ọlọ́mọṣà foríjì wọn tí mo jókòó bí ìṣẹ́jú 5 mo kú òun bẹ́ẹ̀ nù. Èmi ò tún ní wájọ́ kejì mọ́ Ìlọrin mọ̀ ọ̀rọ̀ sọ. Ẹ bá tún lọ́jọ́ kejì pé ẹ̀kọ́ ẹ̀lẹ́ àná wọn pé ẹ kó àbá wọn wá kí wọ́n pè wọ́n kí wọ́n wá sí wá sí wọn wá kí wọ́n pè wọ́n ni wọ́n wá ń jẹ tafa. Èmi ò lọ mọ́, ẹ̀ẹ̀kan lèmi lọ.
Fajtanibu su'a zanni.
Ó wá sí àgbáyé ti ṣàdúrà fẹ́mi tayọ báwọn. Ọlọ́run sì gbà á. Bàbá alájà àgbà ṣàdúrà fún mi. Gbogbo àdúrà bàbá alájà àgbà mo gbà ń kọ̀rọ̀ mo sì gbà lọ́gàgán báràkà láwùjọ rí wọn. Mo wá lọ sèfù ẹ̀ sí báńkì. Àwọn ọmọ mi ní ó lò tó ń wá sí àgbáyé lèmi ń lò yìí. Ẹnìkan ò ní bá mi lò. Jẹ́jẹ́ ní bẹ́ẹ̀ nínú ilé. Nbọ lẹ́fẹ̀ẹ́ pè mí wá sí lọ Mẹ̀dúgùrí. Àwa náà wá sí òkè bọ́lọ̀ ń bá ní adé àbí ká má dé torí àwọn Boko Haram. Ẹ fún mi ní 1 million. Ń wọ plane. Ẹ máa nà bọ̀ wọ́n á lọ takú síbi 500. Kéwú sọ̀rọ̀ òkè. Ẹ gbọ́ olórin kan ni.
Ó ní kéwú sòrò, kéwú sòrò ké alámútara kéfà kéwú sòrò ké. Kò sí wá dàgbà wípé ìwé sòrò, ìwé sòrò ká, kò sí wí bẹ́ẹ̀. Kéwú ló le jù. Mọ wá ké tán, Ọlọ́run sọ mí di ntí mo dà. Ọ̀gọ̀ọ̀rọ̀ lájọ kéwú wọn ò lo kéwú, ọ̀gọ̀ọ̀rọ̀ lájọ kéwú wọn ò mọ kéwú, ọ̀gọ̀ọ̀rọ̀ lájọ kéwú wọn mọ̀ jù wá lọ, wọn ò jẹ́ èèyàn. Ọwọ́ ayọ̀ èmi báwọn ń wà lálẹ́ sí ara mi. Ìlà ń sọ fún gbogbo àwọn jàmá mọ́sálásí kọ̀ọ̀kan, ẹ̀yin mọ́mú mọ́sálásí kọ̀ọ̀kan, ẹ lọ ní mítìnì. Ẹ̀yin lẹ́ ń jẹ́ yà ó jẹ àwọn àfa púpọ̀. Wọn ò ná ní àwọn àfa yìí náà wà ná ní ara yín. Àfa mi lè gére, ọlọ́wọ́n jẹ́ ń rí yín pẹ́. Mo fẹ́ sọ̀tà mi ti bẹ̀ mí. Ṣé kí n sọ? Ẹ lérí tébù báyìí.
أخرجتنا عن ثياب السل والزلل.
Ajẹ́tùmọ̀ bí.
وأجملنا بثياب العز والمجد.
Ajẹ́tùmọ̀ bí lákòó fún mi lẹ̀ díẹ̀.
وأنقذنا سيدي من هوة الضرر.
Ọlọ́run bá ń ké àfa mi wá sí àgbáyé.
ومقسينا.
Buhari nínú rélùwé tá à ń lọ Kánò tí bàbá rẹ wá ń sẹ́. Bọ́ọ̀ bá rí kówó fẹ́ ṣe díẹ̀ lára rẹ̀, máa wí báyìí, iye báyìí ni ó wí, Ọlọ́run mọ̀ owó wa, Ọlọ́run yà á fi òun wá sí àgbáyé. Kò sí àmọ̀nù kan tó ìtakọ̀ sí mi ò sí.
وأنقذنا
Mínísítà kan lọrin yìí, gbogbo bẹ́ẹ̀ yẹn ti jẹ́. Ó kò sí tọ́kàn mi, wọn a ní ìmọ̀ ọ́fíìsì ẹ̀dì ẹ̀nì kankan kí lọ́kàn mi.
وأنقذنا سيدي من هوة الضرر.
Wọ́n àfa lọ dúró lọ padà sọ́dọ̀ àfa rẹ̀ kó ṣàdúrà fún ọ.
ومقسينا قسوة الإكرام والرشد.
Dáadáa bàbá àgànná ńlá ń pètì.
الله أكبر.
Rere tí bàbá àgànná ṣe ńlá ń pètì. Ká fẹ́ràn ọmọ nìkejì. Ọba Sọlágbẹrú sẹ́ríkì Ubandoma Gèrè, bàbá àgànná lọ sọ wá dọ̀ rẹ̀. Mo ba lọ́dọ̀ bàbá àgànná lálẹ́, èmi wá sáà bàbá àgànná lèmi. Ọmọ mi ń bẹ lọ́dọ̀, ọmọ ìyá mi ń bẹ lọ́dọ̀ wọn. Àná lèmi bí wọ́n bá gbọ́ mi gbọ́gbọ́rùn yẹn bá mẹ́rin wọ́n gbé ẹ wọlé, ẹ wọlé, ẹ má gbọ́n tí yín, ẹ má gbọ́n tí yín. Wọ́n wà abijabi, wọ́n wà súpò bí wọ́n jòkó, wọ́n wà ní kí n jòkó. Wọ́n ní ah ah àfa lọ bí wọ́n ti ṣe fíìmù nù. Mo wá bá ọba sọ lágbèrú, èmi ọmọ kó wọn ni. Mo wá kí wọn, àwàdà tí bàbá àgànná máa ṣe, wọ́n ń ṣàwàdà wọn. Wá jòkó wọn ẹ ṣe ẹ mẹ́rin yìí, mo wá ah mo ní sheikh ẹ mọ́ra yẹn tẹ́lẹ̀, mo ní mo mọ̀ pé àfa. Wọ́n ní ẹ máa sọ̀rọ̀ ẹ. Níjọ́ náà la gba nọ́mbà.
زال يجزى.
Bàbá sọlá bẹ̀rù náà bàbá bá rí mi nísìnyí, bá dọ́bọ̀ gèdè bá rí mi nísìnyí. Bọ̀dá mi àgbà àyà, mo kẹ́ àbúrò mi àbúrò sẹ́.
ما زال يجزى ويبقى في النعيم إلى
Ẹ dákun, ẹ dákun, ẹ já fọwọ́sowọ́ àwọn àfa, ẹ gbọ́ mi yé, ẹ já fẹ́ràn ara wa dé níta bá fẹ́ ká láti bọ̀ tán.
يوم القيامة يجزى الكل بالجهد.
Kálukú gba ẹ̀san rẹ̀, kálukú gba ẹ̀san. Ẹ̀yin tẹ́ ẹ kárí bọ́nú tẹ́ ń da ìlú rú, ẹ gbẹ̀san.
لا
Ẹ̀yin tẹ́ ẹ kárí bọ́nú tẹ́ ẹ fọ́ mọ́sálásí, mọ́sálásí àwọn bàbá bá ti bá wọn, ẹ sì fọ́ àwọn eléyìí wá ń pè àwọn eléyìí wá mọ́sálásí ọ̀tẹ̀ akrama àbá mi lè gèrè mọ́sálásí ọ̀tẹ̀ ọ̀yàrá kọ yóò ní òdòkè. Wọ́n wá sọ ní mọ́sálásí tiwa dàdá ni wọ́n wà lọ ní òun torí kan bá ju àwọn tó ibi wọ́n ti ya kú o. Àwọn kan tó wá ń bẹ́ ń lọ ní nísìnyí mọ́sálásí náà làwọn náà níbi àìfẹ́ràn rẹ̀ ni àwọn náà tútú ká, àwọn wàá bá ní tútú ká lásán, wọ́n wá ń sọ̀rọ̀ àwọn ẹ̀ ń sálámà tó wà pé asalaamu alaykum wa rahmatulah, asalaamu alaykum. Ẹ̀yin tẹ́ bá jáde tẹ́ ń lọ lédè ẹ̀ ní mẹ́ni tí ó gbà yín létí látẹ̀yìn. Ẹ̀ ṣe.
لا سكن الله
Doni bí ti sọ̀rọ̀ yìí wọ́n ṣe ti sìn. La ilaha illallah.
حق ذكر بل
Àdúgbò tiwa ní Lajikobi, mọ́sálásí Àjíkòbí la mọ̀ sí.
والله يرحم ما عن الحقد.
Ẹni ó lè yí padà òsì. Òun ní bẹ́ńtà lé wa. Àwa làwa sì jẹ ìmáàmù.
لا تفتن البيت ربي.
Èmi ní bá wà ní ìmáàmù nísìn, mo wá gbé fábúrò mi, mo lé mi ọ̀rá yé mi ò gbélé. Má jẹ́ ọbọ̀.
Wọ́n wà ń bẹ̀.
لا تفتن البيت ربي بعد
Èmi náà mọ̀ wà ń bẹ̀. Bàbá sì wọ àlìkínbà tó bá rí pé mo dé yóò sì yọ àlìkínbà sọ̀rọ̀. Ọ gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀.
ولا تلاميذ ترى
Bọ́ bá bọ̀ wá ṣáájú òní rí wájú dé.
ولا تلاميذ
Gbogbo nǹkan lèyàn lè ṣe báàrí lèyàn lè yẹ̀yàn jẹ́ ń bẹ̀. Tí kéwú kọ́. Kéwú èsè mo ti ké lọ́dọ̀ wọn táwọn kí lọ́kàn mi. Bí n bá rà àfa jẹ́ mi wọ́n ọmọ àfa mi kí lè ọmọ bàbá alábàtà kí lè mi ṣe yín ní park park òun ọmọ àtìlẹ̀ pé kí n mọ̀ sí yín sí o yín tẹ̀ wá kúnlẹ̀ báyìí. Ìwọ mi ní ń fún wọn o n ò lè sin ọ̀gá kí n tún sin ọmọ sẹ́ wàláhì nínú kéwú kọ́ bọ́bá ṣe bẹ́ẹ̀ nínú kéwú ò ní lalu.
لا تفتن البيت ربي بعد صاحبه.
Sẹ́ ń gbọ́ nǹkan báwọn.
ولا تلاميذ ترى أيا قصدي.
A sẹ́rù lé wá sí àgbáyé a fi kú ni àwọn ọmọ wa náà tún tẹ́rí gbà.
ولا تلاميذ ترى أيا قصدي.
Àfikọ́ lọ́wọ́ sànú àwọn ọmọ kéwú láyé lónìí tó yẹ káná bẹ́ẹ̀ lè àràn ẹ wọkọ̀ táwa ń gùn ni ẹ wọkọ̀ táwọn ọmọ àbá wa ń gùn ni ọkọ̀ jákujàku wọn ń gùn àwa sì ń gun ọkọ̀ tó le a sì gbé lọ. Bàbá wọn sì pọ̀ nǹkan ń bọ̀ ajẹ́gbọ́n bí àwọn bàbá wọn sì pọ̀ nǹkan sí ala ńbẹ̀ là ti ń rówó ńbẹ̀ dé ní tí wọ́n pọ̀ sí ala wọn ńbẹ̀ là ti ń rí gbogbo nǹkan a sì yálé wọn mọ́.
أقول الله أقول الله يرحمه من كان مرشدنا عبد الرحيم كثير العلم والنكد.
La ilaha illallah. Ọlọ́wọ́ bá ń kẹ́. Ta ń bọ̀ ajẹ́gbọ́n bí ẹ̀kọ́ kan ní ọmọ mu ta lóru ẹ̀ láyé lónìí nínú àfa ẹ sáàsì lọ bàbá bẹ́ẹ̀ ṣe wá sí kọ́mọ kéwù kan jáde kọ́kọ́kọ́ máa ka mọ̀kọ́dìmù lọ àdàbíyà ló ní òun wà sí àgbáyé lọ́kọ́ dalẹ̀ kò sí àfa náà.
أفنى نفائسه في الإسلام يخدمه.
Ó wà sí àgbáyé lọ́kọ́ dalẹ̀. Àwọn náà sì fẹ́ dalẹ̀ wọ́n jẹ́ àfa wọn lọ tán. Ah, lójú àlàjágbá náà wọ́n jẹ́ ti ń ṣe.
أفنى نفائسه في الإسلام يخدمه.
Alọ́ àbọ̀ oníwàásí àgbáyé lórí wàásí ńlọ kú sí wọ́n múra wàásí ni wọ́n tún kú ni wọ́n dákẹ́. Ọmọ eke kan ló pè wọ́n wọ́n ní báwọn bá ti darí jímọ̀ àwa kó kọ́kọ́rọ́ àkópamọ́ pé ó yẹ kí wọ́n sinmi kí wọ́n sinmi wọ́n kó kọ́kọ́rọ́ pamọ́ alájà kó kọ́kọ́rọ́ pamọ́ ni wọ́n ní mi bá wọn ẹjọ́ máa wà wọn orun wa gbé wọn lọ wọ́n wá ní ẹ jí mi torí jímọ̀ la ilaha illa ẹnìkan kan wá yóò sì tún lọ wá sí alájà àgbà yóò tún lọ wá sí ẹni ó pè ẹ dákun ẹ wo nǹkan. Ńgbà wa rí i pé wọ́n sùn inú kálukú wa dùn pé yes kí wọ́n tiẹ̀ rest wọ́n kàn tají ni wọ́n wá wago ah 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 alájà ah sẹ́ẹ̀bà mi san lọ́dọ̀ Ọlọ́run ni ẹ sì jí mi ah ah wọ́n wá sáré wọ́n bá wọn ò bá rùn ní géètì àdàbíyà wọ́n tẹ́ ní sí wọ́n ti kìtì wọn.
أفنى نفائسه في الإسلام يخدمه.
Akímọ̀ rẹ̀ láyé nù. Gbogbo àlàáfíà alájà àbàtà ọ̀nà sórí pé wọ́n jí sí Ọlọ́run ni.
قد دام في
Ó wà sí àgbáyé sí mọ̀tá rẹ̀ àmọ́ yẹ mọ̀ ṣàdúrà fún wọn. Wọ́n tún kọ́ à bọ́lá àti àbáyé bá rọ̀tà wọ́n tún. Èmi burú gan mo wá ní akàmọ́kànlá bàbá tó bá yín jà níbi ilẹ̀ tó gba ilẹ̀ yín pọ̀ mọ́kìnní òun lẹ́yìn mọ̀ kí wọ́n ní. Wọ́n ní Allahumma salli ala sayyidina Muhammadin wa ala alihi wa sallam. Alhaji Buhari mo rí i wọ́n wá kọrin kan sáré tí ọba ń kọrin náà wọ́n ní òòrí wọ́n wá mú báyìí rẹ̀ ìwé rẹ̀ dà wọ́n ti kì mí lọ rẹ̀ jọ́tà ń bẹ lákò mi báyìí ń bẹ wọ́n máa kọ́ pé. Inni uhayyi aduwi inda ru'yatihi la'adfa sharra anni bitahiyati.
إني أحيا عدو
Ẹ dákun ẹ bá ń wí fún ẹ ẹ bá mọ̀ wí ọgbà ẹ dákun.
إني أحيي عدو
Ah, wọn náà tó bàjẹ́ aduwin.
إني أحيي عدوي عند رؤيته.
Lè adifa sharra anni bi tahiyyati.
لأدفع شر عني بتحياتي.
Ó wà sí àgbáyé. Ọlọ́run ó kẹ́ wọn. Ẹ lágbọ́n ẹ wí bẹ́ẹ̀.
لأدفع شر عني بتحياتي.
Alhaji Buhari wọn afakumula èmi Abdulrahimi wọ́n àyè àdúwí wọ́n mọ kí ọ̀tá mi tí ń bá rí wọ́n pọ́nlé wọ́n bàbàrà rẹ̀ èyí ṣe tí mi ò ṣe bẹ́ẹ̀. Lé àdìfá àṣàrà àní bìtàhíyàtì aburú tó fẹ́ ṣe fún mi ni kò ní í ṣe mọ́ yọ pé ó kí mi lẹ́ẹ̀kan kọ́dà ó kúnlẹ̀ fún mi ní lánàá náà pàdé ó dìde ńlẹ̀ fún mi ó ní kí n jókòó mi tó ń wà ní wọ́n ní èyí fi ń tì kọ́mọ́ra aburú ṣe fún mi ni.
لأدفع شر عني بتحياتي.
Ẹ dákun ẹ kù sí.
لأدفع شر عني بتحياتي.
Ẹ wo nǹkan bọ́ọ̀ bá ti mọ̀tá rẹ̀ kò lè pa ọmọ bọ́ọ̀ bá ti mọ̀tá rẹ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́ lókùtọ́ ọmọ sí obì ní ẹsẹ̀ wọn alájí ọlọ́wọ́n jọ dáa fún yín mọ́sẹ̀ jẹ́ kẹta nísìnyí ó sì ju àpò bọ́ọ̀ bá sì ń lọ́nu ọkọ̀ rẹ̀ kò ní pọ̀ ọkọ̀ òbí fóun ìyanu ilé yín tọ́jà jẹ́ ẹ̀yin àjẹtẹ̀ máa ń bẹ ní ẹ̀fẹ̀ ríjì mí mo fọ̀rọ̀ yín sọ̀rọ̀ Ọlọ́run ni ẹ má jẹ́ ń tìdí mú mi o ìyanu ilé yín tọ́ ọmọ pàjẹ́ ni ayọ̀ àárín nísìnyí la dín ká yìí ọ̀ wá mú mẹ́rin alájà mẹ́fà ni ẹ fún mi mo fẹ́ràn àkàrà pọ̀ o ti dùn nínú mẹ́fà ni ẹ fún mi mo fẹ́ràn àkàrà pọ̀ o sì gbà ó di mọ́nú láyé lọ́nù lé ọba yìí tán òfin kìíní kan sẹ́nu ọmọ àjẹ́ bọ̀ alájà kílẹ̀ àfi dín kò sí mọ́ ó ti tán àtẹ̀kẹ́ wọn lọ bá ti mú bí mẹ́jọ ẹ dákun ju ẹ bá yìí tún dé báyẹn máa fún mi bá sì gbé mọ́tò rẹ̀ tọ́ jáde nínú gbọ́. Bọ́ bá ti mọ́ kò lè pa ọ́ mọ́. Máa palẹ̀ mọ́ fún ni. Ó ń wá sí àgbáyé lọ́kọ́ bẹ̀rẹ̀ bí a ti lọ́nu. Ọmọ akéwù bẹ̀rẹ̀ kìnìún kan ní gbogbo ayé ẹ wá kí kò sí olúwẹ̀. Àfàwà lọ́kọ́ bẹ̀rẹ̀ àdàbíyà lónìí. Lọ́wọ́ gbajúmọ̀ láyé lónìí. Gbogbo ayé wa ń lò wọn ò bá lò wọn ò rí wá sísè. Ọmọ kọ̀ọ̀kan máa wí kìnìún kan náà. Àfọwọ́sẹ̀sẹ̀ wa dáhùn pé bisimilahi rahman àwa la ní. Kí ló tún wí?
وكن خليفته في الأهل والهثر.
Ọ̀yá ìyá ajé tó máa bí.
وكن رحيم به في العشر واللحد.
Kí ló tún wí?
أجردتنا قد أجرد أن ثياب الذل والزلل.
Ọlọ́run kẹ́ àfa mi wá sí àgbáyé.
وأجملنا بثياب العز والمجد.
Agbádá mọ̀ kàpọ̀ yìí ó wà sí àgbáyé lójú ọ̀rọ̀ ọ̀run àtọ́lọ́run. Ọlọ́run àtó wà sí àgbáyé àtàlàyé àgbà àtàfà àgbà àlùbáríkà wọn là fi wọn tó wù wá. Àfa mi ò ní jasọ mẹ́rin lọ ó sì mọ kéwù jù wá lọ. Ọmọ ìyálà ìyá kéwù tó mọ jù wá lọ yóò díjú báyìí yóò sì máa kọ́ ara kéwù ọdún mẹ́wàá kò ní wo tíra. Àmọ́ wọ Ọlọ́run àtàn náà báyìí apani. Ìwọ́tọ̀ wá tán tiẹ̀ ṣe kèsè dì báyìí bá ń kó dé máa pé èmi kọ́ o Ọlọ́run ni o.
Àbùkẹ́.
Kì í ṣe kọ́ máa bọ̀ kọ́ máa gbá ogun tébù ń pa gbì. Wọn náà máa ràn jùlọ Jìbìrìlù dé irọ́ lọ pa bí bàbá rẹ ní Jìbìrìlù yòókù.
Àbùkẹ́ gíyàbù anna kulla dhi miqtin.
Àyè bí mo bá wà sílẹ̀ Míkáílù ẹ̀kọ́ mbẹ́ ni òun ní bọ̀ irọ́ ni. Kò sọ́lù ẹ̀ tó lè rí màláíkà tí ò ní kó láyé.
Àbùkẹ́ gíyàbù anna kulla dhi miqtin.
Ajẹ́tùmọ̀ bí bàbá dẹ́ máa sọ̀rọ̀ afáwà àní dákẹ́ mọ́.
Ilal mawa'isi tashtahi minhu kashahadi.
Gbàkínní lọ́wọ́ ẹ̀, ọmọ wọn ní dákẹ́. Gbà lọ́wọ́ bọ́ọ̀ gbà kò ní dákẹ́.
وأنقذنا سيدي من هوة الضرر.
Afáàlẹ́gẹ̀rẹ̀
ومقسينا الإكرام والرشد.
Ọ̀rọ̀ àfáà wa àgbà ní sọ. Fún lówó.
ما زال يجزى
Iyọ̀ ló ní wo fún ọ ní 1,000 àfáà wa ti mọ̀.
في النعيم إلى
Fún lówó. Allahu Akbar. Àwọn aláwọ̀ ọdún ní nínú olówó.
يوم القيامة.
Ẹ dákun ẹ má jọ ọ̀pọ̀ tó ní balẹ̀ bí àdúrà yín ẹ fún mi lówó fa.
Ńgbà wàá pé ọmọ mi lẹ́ná.
لا سكن الله قلبا عن ذكر بل والله يعلم أهل القدر والجهد.
Ó tó Ó tó.
والله يعلم أهل القدر والجهد.
Ọ gbọ́dọ̀ wí nǹkan kan mọ́ yàyà tó kó tó gbà kí ni lọ́wọ́ ẹ̀.
واجتنبوا سوء الظن.
Advice fún gbogbo àwọn àfa tọba bẹ́ẹ̀ ráyè ló bá àti ń lò yìí. Wọ́n bàtẹ́ ní kankan jẹ́. Èmi ò bínú ẹnìkan o, Buhari Musa mo ti wà ní. Ẹ sì lè délé ẹnìkan kí wọ́n gbé afa Buhari nbẹ́nbẹ́. Èyí ṣe tí n fi lọ́rẹ̀ ẹ̀yìn afa tẹ́jú kò ń hétí àwọn afa. Àmọ́ kí ló dé tí n fi lọ́rẹ̀ mọ́? Kí ló dé mọ́ ilé kíní lọ́wọ́? Ayé ti díjú. Ayé ti di bí ó ti lóhùn ọ̀dà. Bẹ́ẹ̀ yìí ti jókòó jẹ́ yẹn, àwọn kan òjòkó bẹ́ẹ̀, wọn òjòkó jẹ́ bẹ́ẹ̀. Wọ́n fẹ́ lówó lónìí. Wọ́n wá bẹ̀rẹ̀ gbájú ẹ̀, wọ́n bẹ̀rẹ̀ 419. Wọ́n ebe yìí lẹ jókòó yìí. Tani òrùn yìí nísìnyí ṣàṣìyà àwọn kẹ̀kẹ́ àwọn afáàní ń bọ̀ yìí. Gbogbo eré ọmọ ni wọ́n wá káàkiri. Nígbà afáàn kọ́ mọ́ kí ó tọ́ wá ní ìwọ́n tiẹ̀ ẹ̀yin mẹ́fẹ̀ẹ̀fà ní ìránṣẹ́ lónìí. Àápọ̀ kọ́ yín kí ó wá bá dìrọ̀ rẹ̀. Ológbò ẹ̀ hànà ẹ̀ wá mẹ́rin wá. Ìsádà ń tiẹ̀ pọ́n rí méjìlá ni kò sì pa wá. Pọ́n rí gidi tí gbogbo eré ẹ ti rí gúdúgúdú òun ni kí wọ́n pa wá. Ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta ẹ rọra pẹ̀lú mọ́tò express o. Ọ̀pọ̀lọ́ tẹ ẹ bá rí tọkọ̀ tẹ̀ ẹ àwọn ọmọ ọlọ́mọ àfa àwọn ọlọ́run wọn ṣe àwọn ṣe gidigidi wọn á mú sọ́bìrì dání. Àjàgbé ń gbé wọ́n gbẹ̀yìn ọmọ. Àfa náà ní bá nítorí kíni wọ́n ń wá owó ládùúgbò tiwa, Jamiu community tiwa, alẹ́ àfa kan àbá alẹ́ kò ní wá láàárọ̀ àní rí bàbá wa dọwọ́ rọ̀lẹ́ yóò dé yọ àmọ́ kan náà ti máa jó gbogbo àdúgbò ọmọ wa wọn a community tiwa wọn sì burú. Abárèsì ẹ èmi náà mẹ́rẹ́ àárín wọn lábárèsì ẹ pé ẹ wá o á lè àfà yìí o. Owó jàmá bá kún wa ńgbà débi tí ń gbé wọn pé ọlọ́run jọ da fún yín, ọlọ́run jẹ́ bá wa rí ilé àwọn obìnrin nù. Ẹni ọwọ́ á nílé alájà tó nílé àní wọlé wọ́n ní ọ̀ṣáájú ní à òun lè wọlé o, ilé rẹ tó ọkọ à òun lè wọlé náà lẹni wọ́n ń jó nǹkan bẹ́ẹ̀ à àfà ọ̀bọ̀rọ̀ dé yìí mọ́ kó o gbọ́ ẹrù ẹ afún ọ lálẹ́ yìí gbogbo ẹrù ẹ kó àgbàtà lé sétúláàsì lówó ni bọ́yá lówó bọ́yá lọ́lá o lè kéwù bàbá lẹ́nìkan ò ní tẹ̀lé ọ, wọn ò ní tẹ̀lé ọ. O lè kéwù kó ní mímọ̀ ju kálukú lọ ládùúgbò bàbá ni wọn ò ní rọ́gìrì fún ọ, wọn ò ní rọ́. O sì lè mọ̀mọ̀ ju fatia àti suratul muliku tọ́ ma yọ suratul muliku lẹ́yìn kọ̀ọ̀kan tọ́ ma fi ṣe wá sí tó fi Yorùbá kún yòókù tí ó kún lọ gbọ̀nà. Bàbá ni wọ́n ni wọ́n mọ̀ ọ̀rọ̀ tẹ̀lé wọn pé ẹ òde òde Allahu akbar ṣé o dé alhamdulilayi dákùnrin àti pé ṣé o ti dé èmi mo ṣe bẹ́ẹ̀ fún ẹ sì lè yí. Nígbà bá bá téèyàn láàfáà lọ́rẹ̀ẹ́ tó lọ́jọ́ kóòtì táwọn ọlọ́pàá dé gidigidigidi àwọn ò sì dá kálukú mọ́. Wọ́n pe the suspect wọ́n ní bẹ́ẹ̀ ni àfáà pé kíni afẹ́ sáàsì lẹ́yìn ìwọ ọmọ sẹ́tìǹsì nígbà wọn mọ sáàsì nílé wọn kọ́kọ́ rí gbòòrà gólì wọ́ọ̀tà irúgbò yìí wọ́n kọ́kọ́ rí nígbà wọn ò rí ẹ̀jẹ̀ níbẹ̀ ńbẹ̀. What type of blood is this? Ẹ̀jẹ̀ jẹjẹ à ń lò ní ẹ̀jẹ̀ aláboyún ni. Ah, ìwọ wàá máa ṣe ha lérí ìdúró pé eh yes, wọ́n tún tu wọ́n tu wọ́n tu wọ́n tún bá kókò ẹ sí. What is this? Alọ́ ọ̀rà náà ni kì í ṣe pé àwọn la pa kí ni ọkàn èèyàn ni. Ah, ìwọ mọ̀ wá ṣe ha ń tàbí mo dáràn. Officer, I don't have any business with him. We are just a friend. Like, please. I go, ah, no, no, you can't go, Alhaji. You go to station. Olúwa ẹ̀sìn àgbákò. Ìlọrin òsì. Ìlọrin ọ̀dà bí aràn yẹn. Wọn ò lè ràn yàn ní èrò. Ọ̀rọ̀ ni wọ́n ràn yàn. Ọlọ́mọdé bí wọ́n bá irú mi lẹ́yìn lẹ́nu dúró bàtí wọ́n á kó kinní sílẹ̀ lọ́wọ́ wọn pé ee ọjà lè. Awí bẹ́ẹ̀ náà ṣé kéwú náà lọ́wọ́ á tó bá wọn. Ẹ má wo lọ́rin. Ní ọ̀jẹ̀ lọ́rẹ̀. Ní tí ọ̀jẹ̀ lọ́rẹ̀ nù. Wọ́n wá sọ mọ́tò ní bàbá wọkọ̀ nísìn. Àwọn ọlọ́pàá bá ń bá ti pa àfáà ní wọn ni come down, where's your bag? Bọ́bá ti pa àfáà ní wọn ni come down, where's your bag? Open your car. Wàláyé wọ́n sì fìlà lérí yìí. Ọ gbogbo tí ń bẹ bọ́ bá wẹ́lá wà ní wọ́n tù. Nígbà wọ́n ti bá a pa, wọ́n bá biláwà ní, wọ́n bá ojú ara obìnrin complete biláwà ní. Ẹ tu ẹ̀wọ̀n tẹ sọ àwọn àfáàdà ìjọ wọn àná bọ́lọ́kọ̀ bá rí yín àbí sójà wọn ni o ránkàdé sà àfáàní ẹ sì wá sọ wá dẹni táwọn ọlọ́pàá wá ń pè ká máa tú báàgì.
Bí a fẹ́ kò ní yẹ yín. Ọlọ́wọ́n bá ní kí n sọ fún yín pé ẹ̀yin tẹ̀ ń ṣerú ẹ̀. Iṣẹ́ wo lọ́wọ́n bá ní mi Buhari ọmọ Musa sí yín, ó ní sọ fún yín pé kò ní yẹ yín.
وذكر عن لقمان الحكيم.
Ẹ sì mú jálàbí, ẹ sì wá sọ jálàbí ló kọ mí làwọn kan fi fán já eré kínní pálapàla Facebook ni wọ́n fi wọ́n wí dédédé pé jálàbí ọ̀dà já ẹ bá bá aláyé ni bàbá àgànná jálàbí ni wọ́n ń ṣe, àáfàá ni wọ́n ń ṣe wáàsí. Ìwọ ọmọ nǹkan kan ọ̀sùn wàá lọ kó jálàbí jọ, ọmọ wa jó gbogbo nǹkan kí nǹkan. Wọ́n wọlé ẹlòmíì, wọ́n wá bá erí méjì àdúgbò kan bẹ̀yìn ní dákú ẹ̀ aládùúgbò ń bẹ̀yìn yìí Jamiu sunsun. Ngbà wọn wọlé kan lẹ̀, ngbà wọn máa wú àbẹ́sítọ̀ lọ àfàwà eléhoro, ngbà wọn máa wú àbẹ́sítọ̀, wọn bá odidi agbárí ọmọ anabi Adama, wọn wá bá awọ ikùn èèyàn, wọn bá ẹsẹ̀ méjèèjì, wọn bá ọwọ́ méjèèjì, wọn bá lórí àbẹ́sítọ̀ ọ̀sálọ́dún ní àárí. Wọn wọlé náà kanlẹ̀ nbẹ́nbẹ́ gbé tí báyìí sọ, wọn wó kanlẹ̀. Ilé ayé yìí náà ni kí ni wọ́n ń wá? Ẹ bá wá ní ó ṣe ìrọ́bù ó kọ ara rẹ̀, kò lè ṣe ìrọ́bù ó kọ ara rẹ̀ wá lóun àfa. Bọ́lá wọn bá mú ọ̀pọ̀lọpọ̀ àfa, bàbá fẹ́ jẹ lèmọ́mù kó pé ṣe ìrọ́bù alimásíjìdì, wọ́n yọ ẹlòmíì ní ìmọ̀mù yẹn yẹn kò ní jẹ́. Sọ pé alimásíjìdì ṣe ìrọ́bù rẹ̀ fún wa kó tó jẹ lèmọ́mù lé ọba, káwọn tó sì mọ kí wọ́n wà ń kalẹ̀. Wọ́n ẹlòmíì wọ́n gbé mọ́mú kó nulẹ̀ mi, wọ́n gbé lọ lẹ́kejì tọ́rọ́ mọ́ lẹ́kejì mọ́lẹ̀ òun mọ́lẹ̀ rábì ṣe ń tiẹ̀ yọ wọn ní yóò tún ní kílẹ̀ tó fẹ́ béèrè, ó sì mọ kéwù. Àwa sọ yé ńtọ́ yẹ pé mímọ̀ lọ́yẹ kọ́ máa jẹ́, àwa sọ di pé àwa là á máa jẹ́ ẹ̀ sì mọ kéwù. Ọlọ́run ló mọ iye òkú tí wọ́n jù nù sàárè nísìnyí jífà ìmáàmù tó jẹ kọ̀ mọ́ kankan, òun ni ó sì ṣáájú kírun. Òun náà yà sọ Yorùbá, òun náà yà sọ Yorùbá. Ọlọ́run òkúkú rí i pé wọn mọ kankan, ó sì ń bò mí láti ní ṣàánú mi Ọlọ́run, ájì yìí sálàfẹ́ sìn Ọlọ́run kọ́ gbàbọ́ rẹ̀. Allahu Akbar. Sẹ́wà pé kò kírun ni? Ẹ wọ́n ti ń gbé òkú lọ, ẹ wọ́n ti ń gbé jífà lọ́nu sàárè.
La ilaha illallah.
Ọlọ́run ló mọ iye òkú bẹ́ẹ̀ tí wọ́n sìn. Ìwọ ọmọ mo sì mọ̀ pọ̀ ọmọ kéwú, ẹ̀rù ayé wa ń bà ọ́, wá bẹ̀rù Ọlọ́run. Ẹ dákun, ẹ ní sùúrù, ẹ jábúrò mi ọ jẹ́ òun mọ kéwú jù mí lọ. Èyí ṣe kí ló fẹ́ kò sójú títì mbẹ. Ẹ dákun, Isa mọ kéwú jù mí lọ, òun ni ẹjọ́ jẹ, èmi náà mọ jẹun. Ọbọ bẹ̀ntúlásì ni ó máa kéke kúke lọ́rùn yìí. Àmúfátí àgbẹ̀ fún kẹsìrọ̀ gbogbo wọnú mọ́sálásí àní ẹ̀ lọ́ọ́ gbé wá sí ẹ̀ka èlò ni ẹ bá béèrè ó lé mi mọ́ kó. Òun náà lè tún pawó, wọn gbọ́dọ̀ gbowó ńlá lámọ̀ bọ̀. Wọ́n sì ní àpò kan, àgbákò ní ọ̀pọ̀lọpọ̀ wọn. Àpò nìyẹn bá jù mí sí mo tó yọ wọlé ní sọ́dí. Yẹn bá ti wọn kówó rúmà ń palo àpò ni wọ́n máa rán sáyẹn ibi aṣọ wọn. Yẹn bá ní 500,000 yìí ìyàwó gómìnà ó ní kí ń dà ọ̀dọ̀ àbọ̀ ọ̀kan sì ń bẹ wájú gbogbo wa 1,000 lòun ọ̀sà tán. Ọlọ́run ó bí yín, bàbá lè bí yín, gbogbo ẹ̀ lọ́lọ́run wò, ẹ sì mọ̀ ẹ kéwù ẹ̀ mọ̀ kọ́ lọ́run wò, ẹ sì wa khalafa Rahman lamma khala, ẹ sì máa ń pè kí lọ́lọ́run ó sì. Afáyàyà.
وذكر عن لقمان الحكيم.
Ẹ̀yin bàbá wa, ẹ̀yin jàmá wa, ẹ̀yin ìyá wa ní àgànná, ẹ wá rántí ọ̀rọ̀ Lukmanu al-Hakim.
أنه قال لابنه.
Lukmanu sọ fọ́mọ ẹ̀ báyìí.
يا بني.
Ó ní wọ́n máa mi.
من يصحب صائب السوء لم يسلم.
Bọ́ bá ti yan aláburú lọ́rẹ̀ẹ́ tó ṣe pé aláburú lọ́rẹ̀ẹ́ tiẹ̀ tó ń bá rìn ò ní là.
ومن لا يملك لسانه.
Oníwàásí ni ó ń kéwù ní abẹ́rẹ́ kan ní tó bá jẹ́ gbogbo ẹni tí ó bá ti sọ àwọn rẹ̀ láti bí ọ̀rọ̀ sísọ.
يندم.
Yọ sábàmà lẹ́yìn ọ̀rọ̀.
كان رسول الله.
Anabi wa Muhammad.
أعلى الناس خلقا وخلقا.
Anabi ló ga jù nínú gbogbo ẹ̀dá tọ́lọ́wọ́n bá dá, ọ̀gá ní dídá, ọ̀gá jù wá lọ. Ọ̀gá ju gbogbo ẹ̀dá lọ níwà ìwà anabi ta ló nínú àwọn àfa.
Máìkì kan hàn wá ni, ọ̀rọ̀ hàn wá ni, wáàsí hàn wá ni, kò sẹ́ni tó ní wà ní Muhammad lọ́wọ́. Àwa là ń sọ bẹ́ẹ̀ yín jẹ́ ń gbọ́ wáàsí pé kẹ́ ẹ kọ́ sí ànábì, àwa gan tá à ń sọ fún yín àkọ́sí ànábì Muhammad. Ànábì ebú yẹn bẹ́ẹ̀ yẹn bú mi mo ti dó yìí, wàláhì mi bá rọrùn gbà tí wọ́n gbà bú wọn bú lẹ́yìn pé kò ní dáa fún ọ. Ní ìbá lè bú ọ lójú ẹ̀ wọ́n sì bú ọ lẹ́yìn ẹ̀. Ànábì ṣe bẹ́ẹ̀, ṣé màpá ànábì ṣe bẹ́ẹ̀? Ọlọ́run ọmọ yẹn tètè kí ma ẹlòmíín bẹ̀yìn kìíní sìn yọ tọdún 10. A sì máa sọ fún yín pé ẹ gbọ́dọ̀ ànábì lẹ́nu ọba yẹn di tayọ ìjọ mẹ́ta yọ wọ̀ ná asọmọ náà pọ̀ èmi ò sí nínú yín o.
Wa ahsanu jiwara.
Ànábì da ẹ̀ńtọ́ da sára àdúgbò èyí ṣe ìwọ nìkan lọ́lọ́run ní ọ̀pẹ ẹran ẹran bíi méje wọn kó wá fún wọn nìkan tí wọ́n bùn ọ èlé lọ há àwọn àdúgbò ń bẹ̀ ń jọ léyà ọwọ́ aṣọ ẹran mọ́lẹ̀ ọwọ́ à ń tà àwọn wá dé lálẹ́ àwọn àbá tí wọ́n tẹran nu tọ́ àìsàn àdúrà ṣèyí sàmọ́dún mélòó ní bẹ́ẹ̀ ńlẹ̀ ẹgbẹ́ mẹ́fà ní bẹ́ẹ̀ la ilaha illa ẹgbẹ́ ilé rẹ̀ wọn ò sì pẹ́ràn ilé kẹta rẹ̀ wọn ò sì pẹ́ràn jama masalasi fún wọn méjì ẹ pa jama kẹ́ẹ̀pin ọlọ́run mú wá fèmí náà ni èyí wá sí ẹnu ọdún Jamiu dà wọ́n mọ mẹ́rin wá fún mi títí dàárọ̀ ọjọ́ ọdún ni aláàpẹ̀ràn tátẹ̀mí ti kí jẹ́mọ̀ tí mo ti kí ìdíjà tí mo ti wọlé tí mo lọ bẹ́ẹ̀ wulẹ̀ pé wọ́n ń pẹ̀ràn níkà wọ́n bá ìtúnka géètì wọ́n ní a fún yín mo ní a ti sọdún ìjọ kejì wọ́n tún kẹrin dé mo ní a ọlọ́run mọ̀mọ́ dúpẹ́ fàlàjì àgbà bá dúpẹ́ fàlàjì àgbà bá dúpẹ́ fún wàásì àgbáyé o ẹran wọ́n tún wàláyé wọ́n yẹn bá ní amọ́sàdúrà fún kírísítẹ́nì á lu oúnjẹ wọn afẹ́ pa ẹ mọ́sàdúrà fún àwọn kírísítẹ́nì ìwòsàn tọ́kàn mi ìwọ́kọ́ lọ́lọ́run tèmi fi olú ọlọ́run lọ́mọ yẹn ti ń fún lẹ́ran ńlọrin àwọn àfa jàǹkàjàǹkà wọ́n mú wá fèmí náà yóò ti ga ni àwọn tí wàá bá wá mẹ́ran wá ẹ mọ̀ wò fún rẹ̀ láì tí ì du ọlọ́run ọkọ̀ yín láyé pẹ̀lú olórí ibú owó òsì tẹ́ni.
Lẹ́hàjì zálíkà.
Fún díẹ̀ yìí.
Dakhala mina yahudi والنصارى والمشركين دين الإسلام.
Àbáwá elehoro ọlọ́njárí yìí pé muhibbu sheikh ẹ̀rí torí ìwà tá nàbì ni torí sùúrù ànàbì torí àríkọ́sẹ̀rẹ̀ tá nàbì jẹ́ ẹ wá wo nǹkan àwọn Yahudi àwọn Nasara àtàwọn el mushriku àwọn ọ̀sẹ̀bọ wọ́n sì ń wọnú Ìsìlámù.
Lamma ra'u fi sifati alhamida.
Nígbà wọ́n ríròyìn ẹ̀yìn tá a fi yíyàn wọ́n ríròyìn rẹ̀ lára ní Muhammad.
Kalwafa
wọ́n sì ń wọnú Islam. Gẹ́gẹ́ bí kíni rí.
Kalwafa
Báná ìbásadéhùn yóò sì ká.
Wàlá.
Àfàyàyà ntí oníjàlù mi ọ̀rọ̀ àlìjánnà ìwọ ló ní kéèyàn ó pè ọ́ tó bá dago 6 gẹ́gẹ́ kọ́ wa gba owó tó wí ẹ̀ ẹ̀ ntí ọ̀lẹ́ nìkan aago 6 kù ìṣẹ́jú 5 ló ti jáde ńlé ó ti dé GRA ní pé déédéé gbaná lòun ó débẹ̀ ọwọ́ adúlẹ̀ nu géètì bàbá géètì máa ń gbé ẹ pè wọ́n wọ́n bẹ́ ńlé àmọ́ ẹ pè wọ́n kẹ́ wá gbé fún mi tá bá ní ẹ wọlé ó pè ọ́fẹ́ tó gba 20 kìíní òdòmá nígbà tí ó tẹ̀ wáyà the number you are calling is switched off. Bàbá wa ní wọ́n ń bẹ ńlé àmọ́ ẹ pè wọ́n báyìí mo ti gbàgbá wí lórí ẹ̀rí mi yín gbé báyìí pé jẹ́ ọ wọlé ìwọ ló ní bó ló sìn wájú ọlọ́jọ́ àlùkìyà ọwọ́ kò tún wá rówó wọ mọ́tò wa bó ló sìn wájú àlùkìyà mọ́ àwọn tó yẹ ká sọ fúnra wa ní kì í ṣe ànábì gùn wọn sánmà lọ ìyá tó bá ànábì jẹ́ Fatima bẹ́ẹ̀ yẹn bí ọmọ tí ń mọ mú lọ́wọ́ nínú pé ìyá tó bá ànábì jẹ́ yóò kẹ́ ń jẹ́ Fatima ń jẹ́ Amina. Tí ọjọ́ wá sí wúlò fàyè mọ́ ni pé àwa tá à ń ṣe ọ̀pọ̀ wa kò hàn lára wa àmúlò kálukú wa yantí ó yà. Kayfa ma takunu nuwalli alaykum. Ẹ̀yin tẹ́ bẹ́ẹ̀ nínú gbà bẹ́ẹ̀ bá ti ṣe fi rí nuwalli alaykum bẹ́ẹ̀ láti gbéjọba lẹ́yìn lérí ọlọ́run mọ́ra sákìrà mọ́ni wa òun ò sì ní sọ̀rọ̀ yóò sì máa gún yín lábẹ́rẹ́ òun nìkan ni ó sì wá mọ́tò ńjọ́ mi tẹ́ẹ̀rì pé gómìnà wa yẹn dáadáa ni kódà òun nìkan ni máa lọ ń wò yín pé ẹ jẹ.
Kálíwàfáì.
Ìjọ kan dé wọ́n ṣe ó tó gẹ́ ó tó gẹ́ pánpánpán réréré ọlọ́run wò wọ́n ràn wáyé pé. Àṣé ó tó gẹ́ ọ̀hún rèé àjọjẹ ẹ̀yà ni.
Kálíwàfáì.
Ọlọ́run sì ṣeun ọlọ́run ṣamọ̀nà rẹ̀ púpọ̀ gbogbo àwọn àná gbogbo àwọn Fàtáì Mègídá Ìjọba àná gbogbo wọn tí wọn ò ṣe gbogbo ọ̀nà tẹ́ ẹ ṣe owó oṣù yín gẹ́rígẹ́ ẹsẹ̀ eléyìí di ọ̀pàlẹ̀mọ́ gbogbo ẹ̀kan náà ní sanwó on 25 àwọn òṣìṣẹ́ ti gbowó gbogbo ọ̀nà nísìnyí láti oko olówó tèmi tí ń bọ̀ tí mi dé yìí èmi ti ẹ̀sùn lọ kò sí jìgì kò sí gbàgà ọ̀nà ṣe tòmí àlà ni ìjọba yìí dáa púpọ̀ ju tàná lọ ẹ pé rí yín ò pé.
كالوفاء
Ànábì àmọ́ pé àdéhùn.
والأمانة.
Alámọ̀ọ́nà lànàbì ìwọ wọn ni o fún àwọn lè máàmù lówó ńlé ànábì lè máàmù ọ̀wá bíi àdúrà wọn á gbé owó ìmáàmù Ajíkòbí onínà ó sì gbà ó sì 10,000 yẹn jẹ fún wa ọwọ́ àrà mú 80 ó fi 2,000 síbẹ̀ ọwọ́ alẹ̀ pàpàdà náà ọmọ yàrá bíi nígbà wọn ń pe àpòwé èmi ni mo gba tí iná ní láàyè àbàtọ̀ wọn tó ní wá 500 ó fún nínú owó nù ó ìtúgbà. Ọlọ́wọ́n bá ní kí n sọ fún rẹ̀ yín tẹ́ ń ṣe bẹ́ẹ̀ pé kò ní yẹ yín.
كالوفاء والأمانة.
Alámọ̀ọ́nà lànà Muhammad ẹ wá gbọ́rọ̀ ẹ̀ ní àgànná yìí.
والصدق.
Olódodo lànàbí gbogbo tí ń ṣèjọba lónìí jẹ́ sòdodo mọ́. Òdodo dà nínú ìjọba federal, òdodo dà nínú ìjọba state, ẹ̀yin dà ta ni ọjà lè nu yín? Gbogbo owó wa òun lẹ̀ jí kó. Gbogbo gómìnà tí ń bẹ ní gbogbo state tiwa nìkan ni òjìwó kó rárá.
والعدالة.
Anabi sì da ó ń dọ́gbadọ́gba lànàbí, ó ń dọ́gbadọ́gba lànàbí Muhammad.
كما آخى
Ìwọ ọkọ, ìwọ ọkọ, ọ jẹ ìyá wájú Ọlọ́run yóò sú ọ. Ìyáálé òsùn tí mọ́ ọláyà rẹ̀ ti flat táwọn débẹ̀ alájà tí mo ti wọ́n wí.
كما آخى بين الأنصار والمهاجرين.
Orun rún rẹ̀ wípé kí ni wàá ṣe jàmàlà tì ọ̀wá dọ́dọ̀ ẹ̀ mọ́ wọ́n wá ń pé kí ló dé ìyàwó rẹ̀ ìyáálé rẹ̀ ń fẹjọ́ sùn pé ó tó sùn kan tó tó ẹ̀ máa ti ń ṣe mí pẹ̀lú ẹ̀ ni pé ti ń ṣe mí pẹ̀lú ẹ̀ náà ni pé n bá mo sùn tí náà kò sí nǹkan kan mọ́ gbogbo ẹ̀ ṣe ju ní àwọn gbà táàrùn débẹ̀ ń wá ń gbóòórùn ìyálé ń wá ń gbé fún ìyàwó ó sì bẹ̀rù Ọlọ́run so ṣe déédéé nù ó sì lọ Mákà ó dé gbogbo wa wá pàdé rẹ̀ ní airport ó ti gbàdé ànábì wọlé wẹ́rẹ́.
Ó ti gbàdé ànábì wọlé wẹ́rẹ́.
Ó ti gbàdé ànábì wọlé wẹ́rẹ́ o.
Ó ti gbàdé ànábì wọlé wẹ́rẹ́.
Àsọ̀gbàdé adé òsì ló gbédé ọ̀dọ̀ ànábì tó lọ tẹ̀lé ó ń dọ́gbadọ́gba lànábì àfa tó ń dọ́gbadọ́gba ni ọ́ àfa àdúgbò tó ti ń lọ sí wáàsí ó ti mọ̀ pé ẹnìkan bẹ́ẹ̀ ń bẹ̀tẹ̀ jọjọ́ ta ọwọ́ apalẹ̀ mọ́ wáàsí dání ó ké àyà kan dé ó bẹ̀rẹ̀ ni àfa àtọ̀wọ́n ní sọ̀rọ̀ sí ṣé wáàsí náà sì ní sànẹ́bì sírú ẹ̀ kí gbogbo wa náà máa tú bàbá lọ tán ẹ̀ máa rán.
كما آخى بين الأنصار والمهاجرين.
Ìwà yìí làwọn ọ̀sẹ̀ bọ́rí, ìwà yìí làwọn Yahudi rí, ìwà rẹ̀ yìí làwọn Nasara rí ni wọ́n fi wọnú Islam lọ́dọ̀ ànábì díẹ̀ díẹ̀ díẹ̀. Èyí ṣe ní mi lè gbélé fún Christian kí ni tiẹ̀ ẹ̀ ṣèwé ni ẹ dákun èmi ò fẹ́ kẹ́ ẹ lu aago ń bí o èyí sì fẹ́ kẹ́ ẹ wá múra Jésù Kristi ọba èmi ò fẹ́ nu létí mi ẹ fọwọ́ sí ìwé lọ́ọ̀yà ìwọ náà sáyẹn ọ̀tán ó lè gba Islam látara rẹ̀ tó bá gba Islam látara rẹ̀ ó ti ṣe ríire. Anabi bá wọn ṣe, anabi ṣèjọba lórí àwọn mẹ́tẹ̀ẹ̀ta ni kò fi gbàkan bọ̀ kanú láàrin wọn. Tìyín tí wàá jẹ́ ìwà ni ìwà ló lò. Àwọn àyà Jésù àdúgbò wa ẹ bá ń sọdún wọn, wọn nìkan mẹ́nìkan wá tí ọba wọn dúnra a sì dùn gbogbo rẹ̀ sí ní àjọjẹ ni mo ṣe pa wà ládùn. Àwọn náà wá pè wá torí kábàárì báwọn jẹ ni kò sí tọ́ka àwọn wọn Kírísítẹ́nì bímọ wà lọ́bẹ̀ kí awò tá n sọ Anabi Ibrahim gbà ọgbà bá wílé irú ọ̀rọ̀ báwọn rí.
Allah.
Anabi Ibrahim baba ala baba Islam ọgbà bá wí lórí ẹ̀.
Náà.
وعاشوا جميعا
Gbogbo wọn wá sẹ̀mí.
على الحب والسلام.
Wọ́n sẹ̀mí pẹ̀lú ìfẹ́ àti lálàáfíà láàrin ara wọn. Akírunjú kíni lọ àti fẹ́ràn ara wa. Akírunjú kíni lọ inú wa sì dọ̀tí síra wa. Akírunjú kíni lọ agbàwẹ̀jú kíni lọ ayẹnẹ́fìlà ju kíni lọ alọ́tàájùlí ju kíni lọ. Ọkàn wa ò sì mọ́ síra wa. Bó o láṣẹ wájú Ọlọ́run, àwọn tọkàn wọn máa gàgá ń bẹ̀rù pé bó làwọn sì dọ́dọ̀ Ọlọ́run ká tó wá pàwọ́ tá a mọ́ rárá. Òkè àsìrá ti ń bẹ́ ńlẹ̀, níbi tá a ti wọ́n sùn wọ́n sẹ́ ń bẹ́ ńlẹ̀. Gbogbo obìnrin olóbìnrin gbogbo wọn larún tán àti tiwa àti ṣe. Bó o láṣẹ wájú Ọlọ́run báyìí, ẹlòmíì ọ̀làgbò dáadáa ńlẹ̀ ànitọ́ ọba mú ọ̀fẹ́ pa ìyàwó ẹ̀ kí lè tó mọ ẹ wà gbóhùn sí. Gbogbo ẹ̀yin ọmọ ọ̀dọ́ tẹ̀ ní gẹ̀fẹ́nì mẹ́rin márùn-ún, àánú yín ṣe mí torí pé ẹni pẹ́ kú.
وعاشوا جميعا على الحب والسلام.
Gbogbo wọn wá sẹ̀mí lórí ìfẹ́ tí wọ́n ń bára wọn lò àtàláfíà àfàyàyà.
وفي بدء دعوة الإسلامية.
Nígbà tí wọ́n bẹ̀rẹ̀ ìpèpè sínú Islam.
وقف النبي وحده أمام قريش.
Ànábì fúnra rẹ̀ nìkan báyìí ló gbó wájú àwọn Quraysh.
ثم أمام العالم كله.
Ìgbọ̀ yanjú tí wọ́n tán, Ànábì wá dúró níwájú gbogbo ayé pátá.
ينادي بعبادة الله.
Ànábì wá ń pèpè ẹ̀sìn lọ́hùn ẹ̀fọ́ sàálẹ̀, ẹ̀sìn lọ́hùn ẹ má bọ̀ nǹkan kan mọ́, ẹ̀sìn lọ́hùn ẹ pa eégún tì, ẹ̀sìn lọ́hùn ẹ pa òkúta tì, ẹ̀sìn lọ́hùn ẹ pa méjì ró tì. Ànábì sọ gbogbo wá sí ẹ̀ fún wọn. Méjì ró ń bẹ nísìnyí bàbá yà sọ́nà awẹ́ ẹ bá ilé wọn tí wọ́n kìíní tí wọ́n ṣe kalẹ̀. Wàláyé ń jẹ́ wọn àná ni pé àfa kan lọ bẹ̀, wọ́n máa ń pè é lọ bẹ̀, wàláyé ó kù. Ọlọ́run sọ pé a ṣe báwọn ẹ máa ṣe wá sí yìí ni. Lasta alayhim bimusaytir illa man tawalla wa kafara fayu'adhibuhu Allahu al-'azab al-akbar. Ẹ á wo ilé yìí ni kò ní dáa fún yín láyè yíyá yìí lẹ wá kọ́lé ìgbónú sí bọ́ ọba yìí fọwọ́ kàn báyìí, Ọlọ́run ló mọ bí wọ́n ti rí àwọn òkú burúkú náà ó kú bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin ọmọ kan tẹ́ ẹ ya wèrè ládùúgbò tẹ́ ẹ máa gbé kò sólú ẹ̀ ládùúgbò yín tẹ́ ẹ tí yìí ó ẹ lọ bẹ̀, ẹ bá ti yà lọ́nà àwẹ̀ ẹ máa lọ ẹ kàn lè gùnrùn ẹ kóra yín lọ ẹ̀yin tẹ́ lẹ́yìn tó gẹ lọ wò ẹ ní dé.
ينادي بعبادة الله.
Ànábì ń pèpè ní pẹ̀lú ìṣẹ̀sìn Ọlọ́run.
عملا بقوله.
Ẹ dọ́gbọ̀n ẹ̀yin ilé àgànná, ẹ̀yin ilé bàbá wa àgànná yìí tá a yanjú pọ̀ àwa àfa ẹ máa wo bẹ́ẹ̀ bá wọ mọ́sálásí ẹ wà ọmọ mùsùlùmí tí ń kírun Allahu Akbar bọ́lẹ̀ tìrẹ lẹ́yìn ẹlẹ́mi yóò tó wáyé báyìí Allahu Akbar bọ́lẹ̀ tìrẹ. Ànábì ní sallu kama ra'aytumuni usalli, ẹ kírun ẹ kẹ́ bí wọ́n sọ pé mi ànábì ń kírun ẹ wọ oríṣiríṣi irun ni ẹlòmíì tó ẹ ẹ tí ó kàwọ́ sáyà ó tún wá ṣe báyìí. Sọ́wọ́ àna Ọlọ́run àwọn ọ̀run rédèrèdè, àwọn ọ̀run jákujàku. Ẹ béèrè lọ́wọ́ àwọn àfa, àfa ń bẹ, àfa ahọ́n gbogbo Ìlọrin. Bó ẹ dákun, bó ló tiẹ̀ ká dúró dábàá kírun, bó ní ká ti kábàrà kábàrà ò tayọ. Làá wọlé ti rí gbogbo wọ̀nyí.
نشر.
Ẹ ẹlòmíì tún ní Allah akbar bí ẹlòmíì tó fọwọ́ sí. Bó la ti wá rí gbogbo wọ̀nyí ìta àyànjú bẹ́ẹ̀ lè àyànjú ẹ̀ èébú là ń búra wa lórí Facebook. Èébú là ń búra wa. Afáyà yà.
نشر دين الله.
Ànábì wa fọ́n kalẹ̀, ó tàn kalẹ̀ ẹ̀sìn Ọlọ́run.
وبلغ رسالات رب العالمين.
Ànábì jí sí Ọlọ́run, kuranu kan yìí náà ni kéésè kuranu mi, kuranu kan tá n ké ilà nàbí ké ẹyọ kan yìí náà ni.
وكان المثل الأعلى.
Ànábì sì wàá di àpèjúwe tó ga.
للإنسانية.
Gbogbo àwọn àtàjọ ma Ádámà.
سافر النبي يوما.
Ibi tá ti ṣàdúrà náà lóde o. Ànábì sẹ́ni àjọjọ kan.
وأصحابه.
Àtàwọn sàábì ẹ̀.
حدثت حادثة أثناء سفر مع أصحابه.
Ìṣẹ̀lẹ̀ kan wá ṣẹlẹ̀, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ńbẹ̀ náà pẹ̀lú àwọn sàábì rẹ̀ tán jẹ́ lọ náà lọ́jọ́ ṣẹlẹ̀ sí.
إذ أصابهم الجوع في الطريق.
Ńgbà tẹ̀bi dé lójú ọ̀nà, anabi nufa, ẹ̀yin jẹ pizza nísìnyí, ẹ̀ ń jẹ saladi, ẹ̀ ń jẹ meat pie, ẹ̀ ń jẹ shawama, gbogbo ẹ̀ lẹ́ ń jẹ, gbogbo fìtínà ẹ̀ jẹ. Anabi ebi dé pẹ̀lú àwọn sàábì rẹ̀ tán jọ ń rìnrìn àjò lọ.
لبعد المسافة.
Libúrúdì masáfà, torí jíjìnà bí tí wọ́n lọ ní bó ṣe jìnnà tó ti ń bà bọ̀.
وكان معه شاة كبيرة.
Tọ́ lílọ tí wọ́n ń lọ ni wọ́n sì mú ewúrẹ́ kan dání, ewúrẹ́ náà tóbi púpọ̀.
واتفقوا على ذبحها.
Nígbà ebi wá dé, wọ́n wá panupọ̀ àtànẹ́bí náà pé ẹ jẹ́ á dú ẹran yìí.
فقام واحد من الصحابة.
Ọ̀kan náà àwọn sàábé wá dìde dúró báyìí níwájú ànábì.
قائلا.
Ńgbò dìde dúró ni wọ́n ń sọ̀rọ̀.
علي ذبوها.
Aláyà sàbòhùhà, ẹ̀rí aláyà sàbòhùhà, èmi ni ẹ jẹ́ kí n dù.
والثاني منه يقول.
Ẹlẹ́ẹ̀kejì nínú àwọn sàábé náà bá tún dìde, òun náà wá kílò, òun náà tún wí.
علي سليخها.
Aláyà sàlìhùhà, ẹ̀yin sàábé, ẹ gba èmi láyè, èmi ni ẹ jẹ́ ń bó awọ ẹ̀.
وقال الثالث.
Ẹlẹ́kẹta náà wà ń dè.
علي طبخها.
Aláyà tọ̀bùhùhà, èmi ni ẹ jẹ́ ń sè é kó jìnnà, ó di mẹ́ta o.
ثم قام النبي الأعظم.
Ẹ pé sallallahu alayhi wa sallam. Ńgbà àwọn mẹ́rẹ̀ẹ̀ta ní sọ̀rọ̀ tán, ọwọ́ ànábì náà wá sọ̀rọ̀.
فقال.
Ànábì wa wí báyìí.
وعلي جمع الحطب.
Èmi ànábì ni ẹ jẹ́ ń kó gijọ́ gbogbo gìtá fi ṣẹran tí ó jìnnà.
صلوا على خير الأنام كرامة.
Àbọ̀ wa rèé bàbá wa Gànà, bàbá wa Musa.
وجلالة.
Àbọ̀ wa rèé bàbá wa Abdullahi Agànà.
يا معشر
Àbọ̀ wa rèé àbá wa Nahu. Àbọ̀ wa rèé bàbá wa Eléwó.
وجلالة يا معشر الإسلام.
Àbọ̀ wa rèé bàbá wa Lẹ́gẹ̀rẹ́. Ẹ̀yin àbá àbọ̀ wa rèé àfẹ́ dúró ẹ̀rí. Ẹ wo tá a sọ kalẹ̀ yìí, ń bẹ lára mi, ń bẹ lára rẹ. Bó o láti ṣe rí àlìjánnà báyìí? Àbẹ̀sẹ̀ báwo nìkan yẹn, wọ́n tàn kí wọn nìkan náà ni ó gbé àlìjánnà ni. Ìyàwó rẹ ló ń fi ìyá kìíní jẹ yìí. Ìyàwó yà lọ ta, wọ́n rún rún wọ́n rún gbogbo ẹ̀ ń gbóná. Òun yà wá sùn kálí jẹkẹlẹ. Eléré ibú wa ń wọlé bọ̀ ńgbà tóun náà darí ọ̀dọ̀ àlè ọkùnrin nù. Kí ló ṣe ọ́? Obìnrin gbọ́rọ̀ mi ni. Gbogbo ara lówó mi. Èèyàn yẹn bàbá típà lálẹ́ ẹ wá lára òní wò. Owó yẹ̀pẹ̀ kan náà bàbá kó fún 15,000 yẹ̀pẹ̀ yẹn rìn. Wọ́n á pè é. Ajára wípé pé ní ìdùn pọ̀ 15,000 lẹ́ẹ̀kan. Ọ̀tẹ̀ kalẹ̀ wọ́tọ̀ yẹ kó o ṣe dáadáa lé o ṣe ìyàwó rẹ̀ wá lọ ṣe sìnà ọ̀sàgbákùn wájú Ọlọ́run.
الله.
Bẹ́ẹ̀ náà ni wọ ìyàwó ọkọ̀ fọ́kọ̀ rẹ̀ òjò sí ọ lásán wò. Ọwọ́ ń pè ń gbà náà ìrìn òsì ń bẹ lẹ́sẹ̀ bàbá Lukú. Ìrìn rẹ̀ ń bẹ lẹ́sẹ̀ wọ ìyá Lukú. Sẹ́yìn rẹ̀ ń bẹ lẹ́sẹ̀ ìyá Lukú. Obìnrin tó kọjú sọ́hun tó kẹ́yìn sí wa yìí, obìnrin yìí kọjú sí wa báyìí ni. Wọ́n yìí jókòó báwọn pátí ni wọ́n ti máa jókòó kí wọ́n kẹgbẹ́ sáfà tí ń ṣe wá sí kọjú sí wa dáadáa. Èyí tá a wíwùn ló dùn mọ́.
صلوا على خير الأنام كرامة.
Ẹ dákun gbogbo ẹni tí máa ń bẹ yà yín ilé àgànná yìí, ẹ wọlá tànàbí ẹ hó dáadáa pé sallallahu alayhi wa sallam.
صلى الله عليه وسلم.
Mo fẹ́ ṣàdúrà. Olùsí lówó àwọn èèyàn sì àdákẹ́ tán wọ́n fẹ́ wọ́n gbàjọ́ òde olè. Kò fún wa ní kẹ̀kẹ́ bá ọba adélé wàá gbà làlà wọ́n gbà làlà sí owó lé yìí.
Ẹ̀rí kìíní àláti wọn lè bí wọn fi yarí fún wọn lẹ́kọ̀ọ́. Àwọn ọ̀rọ̀ yìí mo fẹ́ sọ̀rọ̀ ni. Wọ́n bá fún wọn ní àlájọ wá sí báyìí. Allahu Akbar tọ́lọ́gbọ́ faram tọmọ pé subhana rabbi àlè yasini wọn ní kálí subhana rabbi àlè afa subhana rabbi àlè yasini tọ́jú àmì kí ni tẹ́ lóhùn lèyàn lọ́kàn ọkàn lọ bẹ̀ kò sí olúwa rẹ̀ ọkàn rẹ̀ lọ bẹ̀. Ẹ bá lóun gbọ́ wọlé àwọn ẹni rẹ̀ kọ́ pàrọ̀ wa pọ̀ mọ́ táwọn yẹn dáadáa ni ẹ wo táwọn rò lórí irun ni. Alẹ́ lómi ìgbẹ́nu ló gbé alhamdulilayi rabbil alamin arrahman arrahim ọkàn rẹ̀ tó máa sọ pé ọlọmọsàjọ ọmọ yẹn wá ní ọ̀la tí ọwọ́ mi bá ti ọmọ yìí ní ọ̀la láàyè lẹ́yìn irun. Aláwọn olùsí wọ́n ti máa ṣe nìyẹn bá mo Colorado tán. Ọlọ́run yìí kò ní yẹ yín. Ẹgbà káàntì. Ẹjọ́ bá fún mi lówó ní kọ́ wá. Bí n bá sì ń lọ ní ìbọwọ́ kankan. Ẹjọ́ bá bọ̀ mí lọ́wọ́ 200 ní. Tó o bá ti ní 200 ní ìbọwọ́ òsì kankan. Ìgbà tó a ti mọ̀ pé ìlú lọ́ba yìí ọ̀bọ̀ mi lọ́wọ́ pé ààrẹ 200. Àbí ọ̀fẹ́ ya fọ́tò 500. Tó bá ṣe pé ó dì mọ́ mi 1000. Mo kúkú mọ̀ pé tó o bá gbọ́ náà nù kí n kúkú sọ kí n tó lọ. Ń lọ báyìí pé àbá salamu alaikum 200. Mo sì gbà náà kí n tó bọ̀. Bọ́ọ̀bà wa dúró tì ń báyìí tààtàǹgàlà 500 ni. Àmọ́ pé à ọlọ́run Buhari wà lórí fóònù mi tó ó gíra mi báyìí 1000. Wọ́n ti rún yín, ó ti dúró àbẹ́yẹ̀ lè tí mà ẹ̀ ní bíbí kúbi. Inú bí báyìí dákọ̀ rúnrún inú wọn wà á dùn. Bí o ṣe pé lọ́wọ́ ẹ̀ ni wọ́n wà. Bisimilayi ní àtẹnu. Bisimilayi mẹ́ta kúrú aláwọ̀ mẹ́ta bàbá wa gànà àwọn tó bí wọn àwọn tó bí àwọn tó bí àwọn tó bí wọn. Bisimilayi mẹ́ta kúrú aláwọ̀ mẹ́ta.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
Bisimilayi kan kúrú aláwọ̀ kan ọlọ́run abiọ́ ni àmọ́ ìyá wa ti ń bẹ ní tẹ́ ẹlòmíì kọjá ní tẹ́ ńgbà ìtẹ́ gẹ́gẹ́ ló ti sáná ní sìgá eléyìí ibú ẹlòmíì dé ìtẹ́ ńbẹ̀ ló ti gba kọ́ọ̀lù láìdé mo ti ń bọ̀ ibi sẹ́mẹ́ntìrì mọ́ wa ọlọ́run ní òní yí ẹ̀yìn tẹ̀ ń sí báwọn ẹ̀rù òsì bọ́ pé jọ̀kan ìwọ náà lọ bẹ̀ o lè jáde ilé tó ti pé àbọ̀ rẹ ibẹ̀ ni ọ̀ wálé mọ́ a lè gbé ọ lọ láti ilé gbogbo ẹ̀yin tẹ́ ẹ kọ́lé tẹ́ ẹ fi tẹ́ ẹ sùn síbẹ̀ ẹ kọ́lé ìtalẹ̀ wa sàárè tèmi inú ilé mi lọ́wọ́ mo sì sọ fún wọn ní bá kú sójú ọ̀nà ẹ máa gbé mi bọ̀ ni ẹnì gbé àti bá kú sí ẹ gbé mi wálé àyè mi ti ń sùn nínú ilé mi ni báwọn alájà bá ń sọ̀rọ̀ ńbẹ èyí tó bá jẹ́ ọ̀rọ̀ máa ní ájíà bẹ́ẹ̀ kọ́ àmọ́ kí a gbé mi lọ bì kan ẹ̀ ń gbà bá wa dé tẹ́ àwọn àbá ti ń bẹ́ ń tẹ́ẹ̀nì ẹ̀rù wọn bà mí àwọn àbá ti ń sọ yìí tẹ́wọ̀n tẹ́ bá rí èrò kí la dé tani máa gbé wá tí wọ́n rí tí gbogbo ẹ̀ búlọ́ọ̀kù láwọn tó sì ní lọ. Àwọn náà kọ̀ọ̀kan wá sí bẹ́ẹ̀ tí ń sàmì kò ṣe kó yìí náà ni afáyẹ dàgbà wá kí ẹ láti ló bẹ́ẹ̀ dájú báyìí ẹ mọ́ ni Alhaji Buhari Musa ti máa ṣe wá sí ẹ mo mọ̀ wọ́n yóò máàkì sàríhùn kalẹ̀ báwọn yóò àyà máàkì ẹ̀ kalẹ̀ òun náà yà yóò gbé fóònù. Chief eri olókìkí ti dé. Ọlọ́run eré ọmọ Musa ẹ̀yìn gé bí mo ti gbé wá ni mo gbé nǹkan mi lọ. Ẹ sì ríran wò ní àlìkìyàmà, ẹ rí ìran wò, ẹ lọ bí àfa àdúgbò yẹn ní Buhari Musa ló ń bẹ bá a bá ń dé wájú Ọlọ́run tí gbogbo wa ń dé tán, ẹ sì mọ Ọlọ́run kan wọ́n sì mọ bọ̀ kò ní lérí. Kò ní ní eré ni o, wọ́n lè tó 30 kálukọ́ máa lọ́dọ̀ tiẹ̀ kò sí rí mẹ́ ẹ̀yẹ́ máa wò pé àbájáde máa ń wérí mi. Èyí jẹ́ ẹrẹ́ apá rẹ̀ wàláyì kò ní lápá yóò sì máa bọ̀ ẹ̀rí gbùndúgbò ayé yóò sì máa bọ̀ ńlọrọ̀ ẹ̀rọ. Àbá kan o Ọwọ́ mi dà. Ẹ sàgbákò wájú ọlọ́dà kí a mọ gbogbo ẹ̀yin tẹ́ ń lo pàtì àrọ́mọ ànábì Adama. Asakari ẹlòmíì ni wọ́n gé. Wọ́n pa ẹlòmíì tán wọ́n yọ ọkàn ẹ̀. La ilaha illallah ma torí owó. Níjọ́ tẹ̀ ń tí wọ́n ń gé tẹ̀ ń gbé odidi òkú lọ tẹ̀ ń gé àwárí ni ó dàbí Bùkọ́lá lọ́rin. Ah, ṣé bùkì? Ẹ dákun ẹ̀mí ẹlẹ́gẹ̀ẹ́ sí. Ọ̀gẹ̀dẹ̀ tẹ ló ti bàjẹ́ tẹ ní ọ̀pọ̀ máa pẹ́ ní jẹ. Ebi ọ̀pá yìí ọ̀gẹ̀dẹ̀ òun lẹ́ padà jẹ́. Ìkẹ́ àtọ̀là ló gbé òrìjì lọ́pọ̀lọpọ̀.
Àmín.
Ìkẹ́ àtọ̀là tó pé o.
Àmín.
Àforíjì lọ́pọ̀lọpọ̀.
Àmín.
Kọ̀lọ́bá dúdú ra yìí mi o, oníwàsí àgbáyé àbá mi dáadáa.
Ìkẹ́ àtọ̀là tó pé o, àforíjì lọ́pọ̀lọpọ̀. Ìkẹ́ àtọ̀là tó pé àforíjì lọ́pọ̀lọpọ̀. Ọlọ́pàá dúrà yìí mi, oníwàsí àgbáyé àbá wa dáadáa.
Kò tó délẹ̀ yóò ti bá bú. Kò tó délẹ̀ ó ti bá bú. Ìgbéraga kò sí fún Kàmálì o. Kò tó
délẹ̀ yóò ti bà búbú.
Káàbò hàn kò sí fún Kàmálì.
Kò tó délẹ̀ yóò ti bà búbú.
Káyẹyẹ èèyàn kò sí fún Kàmálì.
Kò tó délẹ̀ yóò ti bà búbú.
Káwùwé hànà kò sí fún Kàmálì.
Kò tó délẹ̀ yóò ti bà búbú.
Káṣe wá sí jáde lóru kò sí fún Kàmálì o.
Kò tó délẹ̀ yóò ti bà búbú.
Ìwà wèrè kò sí fún Kàmálì.
Kò tó délẹ̀ yóò ti bà búbú.
Káwọ́ wèrè kò sí fún Kàmálì.
Kò tó délẹ̀ yóò ti bà búbú.
Kábà tèèyàn jẹ́ kò sí fún Kàmálì.
Kò tó délẹ̀ yóò ti bà búbú.
Ìgbéraga kò sí fún Kàmálì.
Kò tó délẹ̀ yóò ti bà búbú.
Sọ̀làtú rọ́bì.
Wasalamuhu. Salatu rabbi wasalamuhu. Ala abina ala adabi.
Sọ̀làtú rọ́bì wasalamu.
Wasalamuhu.
Sọ̀làtú rọ́bì wasalamu.
Wasalamuhu.
Ala abina Alaji àgbà.
Olúwa salatu rabbi wasalamuhu. Salatu
Kìí ṣe àlálí o. Bàbá ní àlálí, ọ̀dàrú o.
Alábìnà Alájí àgbà.
Ibrahimi Aliyadabi ọmọ minú lábàtàn ni wá sí àgbáyé.
Ráìmì ráìmù àlìyàdábì ọba mi náà lábàtàn ni wá sí àgbáyé.
Ọlọ́run wọlá bí àwọn àlùfáà wa ti ṣe yìí. Ọlọ́run mọ́sàbá wa dúpẹ́ fún wa. Ayatollah kò sí ẹ̀.